Ìmúra mi ẹ̀kan ó ju gbogbo ohun tó kójọ lọ. Mi ò sọ pa mọ́tò, mi ò sọ pa kankan pé mi nìkan látòkè délẹ̀, ó wọ́n ju gbogbo ohun tó ní lọ. Nígbà mi o lè doubt ẹ̀, o lè dí ẹ̀mí kó wo pé irọ́ ni. Béèrè wò lọ́wọ́ àwọn tó mọ nǹkan tó mọ tí mò ń wí. Ìmúra mi ẹ̀kan mò ń wí. O lè orí ẹ̀ lè fẹ́ yí kó máa wo pé báwo lè jẹ́ bẹ́ẹ̀. Orí ẹ̀ ó lè fẹ́ yí. Béèrè lọ́wọ́ àwọn tó rí mi, béèrè lọ́wọ́ àwọn èèyàn ẹ̀ tó rí mi face to face, wọ́n á máa sọ fún ẹ pé irọ́, eré ò sínú set yìí. Àwọn ọ̀gá ẹ̀ gan àsínú set, àwọn ọ̀gá ẹ̀ tó ń lọ máa ń wárí fún àsínú set. Gbogbo ẹnu mo fi ń sọ, mo máa ń sọ lójú wọn náà pé mi ò sínú set yìí, mi ò lè bá wọn ya fọ́tò, mi ò lè dúró tì wọ́n, mi ò sínú set wọn. Àwọn ọ̀gá ẹ̀ confirm ni o, àwọn ọ̀gá ẹ̀ tó máa ń jọ ẹ lójú ẹ̀ àsínú set. Gbogbo ẹnu mo fi sọ, àwọn ọ̀gá ẹ̀ mo ń sọ àsínú set. Béèrè wò lọ́wọ́ wọn, á sọ fún ẹ pé irọ́, kò sí set wa. Lára àwọn ti tiẹ̀, wọ́n débi nǹkan mi kan tí mo ní. Gbogbo wọn ń lọ, wọ́n ń bọ̀ ń bẹ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ ń bẹ̀ pé ah, ta ló ní kíní, ta ló ní kíní, ta ló ní kíní? Mi ìfẹ́ sọ nǹkan náà. Wá ṣe é lọ sọ́dọ̀ ìkànnú àwọn tó wà pẹ̀lú ọ̀gá ẹ̀ tí gbogbo wọn táwọn náà jọ gà. Wọ́n wá rí mi sójú, èmi àti wọn wá jọ ń ṣàwàdà. Nígbà tí wọ́n mọ̀ pé mi mọ̀ ní gbogbo ọgbà, ah, àwọn máa kọjá bẹ́ẹ̀ tó àwọn ti wábẹ̀ wábẹ̀, wọ́n mọ̀ pé ah, kí ló ń ṣẹlẹ̀, báwo ló ṣe jẹ́, báwo ní ibà ṣe jẹ́, tó mọ̀ pé mi mọ̀ ní. Àwọn káwọ́ sókè ní kí ló ṣe yẹ èrò pé mi wà nù àwọn ó lọ jókòó ẹ̀ jẹ́jẹ́. Àwọn ọ̀gá ẹ̀ gangan, àwọn ògbówó national, national ààrẹ yahoo àṣegbáná. Àánú Ọlọ́run, ṣiṣẹ́ fọlọ́run, kọ́lọ́run fún ẹ blank check, kó fún ẹ ní blank check, bóyá gbà máa sáyìn ẹ kó máa bòjẹ́. Ṣiṣẹ́ fọlọ́run, kọ́lọ́run bless yẹ. Ìwọ náà ṣiṣẹ́ fọlọ́run. Alẹ́zínà amọ̀nù yuqatiluna fi sabilillahi wàlẹ́zínà káfàrú yuqatiluna fi sabili taghut. Iṣẹ́ Ọlọ́run táwa ń ṣe lọ́lọ́run fi bless wa. Tó bá ṣiṣẹ́ fọlọ́run, ohun tí gbogbo àwọn èèyàn bá tó bá ń jọ gbogbo àwọn èèyàn lójú ń gbà yẹn, nǹkan gbà yẹn lọ́lọ́run máa fún ẹ. Tó bá mọ̀ nǹkan tí gbogbo èèyàn ń torí ẹ̀ ya wèrè fún, tó ń torí ẹ̀ sínwín, tó ń sọ wọ́n di wèrè, tó ń torí ẹ̀ dìdìkudì, lọ́lọ́run máa fún wọ̀ pé a gbà, mo fún nǹkan yìí. Ohun tí gbogbo wọn tó ń torí ẹ̀ sáré kiri, Ọlọ́run á gbé fún ẹ pé gbà, mo fún ẹ. Ohun tó jọ gbogbo èèyàn lójú, ohun tí gbogbo wọn ń torí ẹ̀ sáré, tó ń torí ẹ̀ gé orí bá owó, Ọlọ́run àwa mọ nǹkan tí gbogbo nǹkan ọgbà yẹn, nǹkan ọgbà yẹn tó jọ gbogbo wọn lójú, tó torí ẹ̀ dẹni yẹ̀yẹ́ wájú Ọlọ́run, Ọlọ́run àwa sọ nǹkan yẹn dẹrú fún ẹ pé yá, mo sọ dẹrú fún ẹ, ó yá, gba open check rẹ, yá máa bò. Àánú Ọlọ́run ni, àánú Ọlọ́run òun làwa ń jẹ, àánú Ọlọ́run là ń jẹ, àjẹ nǹkan mi jọ àánú Ọlọ́run lọ. Ìwọ ò ń pèpè sójú ọ̀nà òfò, ìpèpè sójú ọ̀nà òfò ẹ. Gbogbo ẹni tó bá dẹ̀ tún wà pẹ̀lú ẹ, gbogbo ẹni tó bá wà pẹ̀lú ẹ, ọ̀rọ̀ tiwọn náà á máa yíwọ́. Gbogbo ẹni tó bá jọ ń ṣe, gbogbo ẹni tó bá jọ ń ṣe, ọ̀rọ̀ tiwọn náà á máa yíwọ́. Ó rí pé ó ti kó títí ẹ báwọn àwọn tẹ́jọ́ wà, kó di irú bàbá presidency, kó máa náà ń kóyàn lọ Mọ́kà, kó máa jẹ, kó máa àtòun àti gbogbo ẹ̀ ní wọ́n fi jẹ́ mẹ́fà, àtòun àtàwọn ẹni tẹ́jọ́ ń ṣe rọ̀bọ̀rẹ́bẹ̀, àtòun àtàwọn. Ah, fún mi few minutes, máa pẹ́ padà. Fún mi few minutes, máa pẹ́ padà. Yeah. Àtòun àtàwọn tọ́jọ́ ó wá kórí burúkú, ó kórí burúkú ti tiẹ̀, ó kó sì ti tiẹ̀, ó kóró bàbá yẹn débi pé èrò mélòó ni bàbá yẹn rí kó lọ Mọ́kà? Èrò mélòó ni bàbá yẹn rí kó lọ sí Mọ́kà? Èrò mélòó mélòó? Sọ fún mi pé ah, èèyàn 500 ló kó lọ o, èèyàn 300 ló kó lọ o. Ó kórí burúkú tiẹ̀, ó kọ̀rọ̀ bàbá yẹn. Èèyàn kan ò ní wà pẹ̀lú ẹ̀.
Máa ṣòwò kó jèrè láyéláyé. Ẹyọ kan níwà pẹ̀lú ẹ̀ kó ṣòwò kó jèrè, àfìgbà tó kórìí burúkú títí ẹ. Àfìgbà tó kórìí burúkú títí ẹ tó kó rán bàbá yẹn, àfìgbà tó kórìí burúkú tiẹ̀ tó kó rán, ṣé ò kórìí burúkú rán ni? Débi pé kí irú bàbá yẹn wà lóhùn, ó polówó ajé ẹ̀, polówó ajé ẹ̀, polówó títí títí títí, kó má wàá rẹ́ ni. We need save your soul clinical number ẹ̀ number, kó má wàá rẹ́ ni patronize ẹ̀ fún ṣe ájì. Number ẹ kó má wàá rẹ́ ni patronize ẹ̀ fún ṣe ájì, wájú pé àwọn ti ti àwọn tiẹ̀, ó ká àwọn ọmọọṣẹ́ lọ, ó ká àwọn múyàwó lọ, ẹ ọmọ kẹlẹ́kala àtòun, gbogbo àwọn á jẹ́ mẹ́fà lórí jọ lọ fún ájì. Àfáàlì Fúlàní tiẹ̀ pé ó kọjá ara polówó díẹ̀ pọ̀ bẹ́ẹ̀ ṣe bá àfáàlì Fúlàní jẹ́ tó pẹ̀lú àfáàlì Fúlàní bí almost èèyàn bí 100 àbí 100 and something mà ló ń kó lọ, èèyàn 50 something láti Nàìjíríà, 50 something láti Nàìjíríà. Dr. Alifulani, àwọn èèyàn tí mo mọ̀ tí wọ́n bá àfáàlì Fúlàní lọ ní Europe ń bí báyìí, tí mo mọ̀ tó ń bá àfáàlì Fúlàní lọ ní Europe, Amẹ́ríkà, gbogbo ẹ̀ tí wọ́n máa join papọ̀ pẹ̀lú Dr. Alifulani bí almost papọ̀ gbogbo èrò àfáàlì Fúlàní ti bá fojú 100 and something ni pẹ̀lú àlárò àti fàbí kí orúkọ ìtọ́jọ́ ń lọ, ó ń wọ bí 180 sí 200 èrò. Kí ló ṣẹ̀yìn? Èyí olórí burúkú tó tó pẹ̀lú ló fà á. Èèyàn kan ò ní rí èèyàn pẹ̀lú bàbá yẹn, àwọn àbẹ̀ tí bàbá yẹn tó pẹ̀lú láyé, ó pé àwọn òṣèbájì làwọn fẹ́ lọ ṣe. Ìwọ tó lè sọ̀rọ̀ lóyè, ìwọ tó ní kò sáforíjì, tó ní kò sáforíjì, tó o tún wá, èèyàn kan ò lè ní kọ lóru, kó kọ lóru wa yìí lórí iṣẹ́ tá a gbéra lórí òdodo, kó má parẹ́, kó rújú àfitúbàtúbà, torí pé mi ò ní ṣàbòsí, torí pé tó bá gbógun tì mí lórí ariwo tí mò ń pa, èmi kọ́ ló ń bájà, ariwo tí mò ń pa yẹn ló ń bájà. Tó bá wá ń báriwo yẹn jà, iṣẹ́ Ọlọ́run tí mo gbé dání ló ń bájà. Tó bá wá ń báṣẹ́ Ọlọ́run jà, Ọlọ́run ló ń bájà. Tó bá wá bọ́lọ̀ jà, Ọlọ́run máa wá dojú ìjà kọ ẹ. Gbogbo ohun tó kójọ, Ọlọ́run máa bá gbogbo ẹ̀ jẹ́. Èròǹgbà Ọlọ́run máa jẹ́ kó já sófo. Ó mọ̀ ọ̀dẹ̀, èmi ló rò pọ̀ bájà. Ó rí pé wọ́n ti yẹ ọ̀fẹ́ ti gbogbo láìfù gbogbo yìí ṣáà rí pé láìfù gbogbo yìí ti ń bàjẹ́. Wá kérò, òun kérò, ẹ̀ wá ń kérò, ẹ̀ wá ń pẹ̀rù Mọ́kà. Èèyàn mélòó ló wá ń tẹ̀lé yín nísìn? Èèyàn mélòó lẹ́rí kò lọ dípẹ́ wá lọ họ́ǹtì, ẹ̀ họ́ǹtì fẹ́rò títí ẹ̀ tún họ́ǹtì dábìjan, ẹ wá lọ forúkọ èèyàn kan parọ́ pé àwọn ẹ̀yin àtọ́nítàn lẹ́jọ́ ń ṣe àwọn ẹ̀ wá ní ẹ má wọlé àmà polítàn wá polítàn yẹn pé owó ọmọ wọn rí o, àwọn òkè jọ ń sọ̀rọ̀ o. Ọlọ́run má fi yín ṣẹ̀sìn, ẹ̀yin lẹ́ ń fẹ́ra yín ṣẹ̀sìn kiri, torí pé n tẹ́ ń fọwọ́ ara yín fà òun lẹ̀ ń rí yẹn. Jẹ́jẹ́ tèmi lèmi dúró mi jẹ́jẹ́. Ẹ lè sọ pé Saheed Shittu bèbù, ta ni mò ń bú? Ṣé mo dédé kí ẹni ẹlẹ́ni tó ń lọ lójú ọ̀nà mọ́lẹ̀ mo bù? Ṣé mo dédé búyàn ni? Màá kàn dédé kí ẹni ẹlẹ́ni tó ń lọ, èèyàn ẹlẹ́ni tó ń lọ ẹ̀ jẹ́jẹ́, màá kàn kí mọ́lẹ̀, má bù. Kí ni fẹ́ bú ẹ fún? Kí ni fẹ́ bú ẹ fún? Èèyàn kan kọjá lọ lórí pé mò ń ṣe láìfù lọ́wọ́wọ́, àti onítọ̀ náà wà lórí láìfù yẹn. Ó ní kí n parí láìfù yẹn. Onítọ̀ ní kí n parí láìfù mi, ìmọ̀ onítọ̀ òun rí o, òun ló ń rìvásì bọ̀ yẹn. Ó ní ẹ parí láìfù yẹn, parí láìfù yẹn. Ó wù mí láìfù, ó kọ́ bóyá ó kọ́kọ́ kọjá ló wò pé àbáṣà yìí sì tún lélẹ̀. Mi ìmọ̀ onítọ̀ òun rí. Anyway, ẹ wá yẹ yín bó ṣe rí bàbá lórí kíni. Ẹ jẹ́ kí n ṣetán inshallah. Ẹ wá yẹ yín bó ṣe rí. Gbogbo yín wá sáré, ha, Saheed Shittu, ẹ jẹ́ ká dojú ẹ̀ bolẹ̀, ẹ jẹ́ ká larí ẹ̀ mọ́gi, ẹ jẹ́ ká ṣe kinní kan. Kí ni mo ṣe fún yín lórí pé ẹ má ṣe bọ̀, pé ẹ má jọ oògùn nínú Islam, ẹ má ṣẹbọ nínú Islam?
Ẹ má ṣoògùn. Ń tà ń pariwo nìyẹn. Oníranù ó náà ń ṣe lára òun, wọ́n ń ṣe lára ọmọ òun, ìlara ọmọ ẹ̀. Ṣé ìlara kọ́ ni títí ìdí wọ́n ṣe? Ọmọ Dr. Alifulani tó ti parí ní University of Malaysia, ọmọ Dr. Alifulani ti parí, ó ti parí university, ó ti kọ́lé sí Nàìjíríà o. Ìyẹn wá ra mọ́tò, ìyẹn wá ní kọ́mọ̀ òun dúpẹ́ kíní kan. Ó mọ tó wí, ó mọ tó wí pa ọmọ yẹn. Ìwọ náà ń ṣe lára ìlara wèrè wọn náà fẹ́ ṣe lára ẹ̀? Ìlara wo náà fẹ́ ṣe lára ẹ̀? Kí ló ní tó fẹ́ ṣe lára ẹ̀? Kí ló ní? Ó mọ tó sọ pa ọmọ Dr. Alifulani ó lọ́ fẹ́ ṣe lára ẹ̀. Mo tiẹ̀ wá dúpẹ́ fọlọ́run pé tó bá jẹ́ pé o àwọn tiẹ̀ ò rí mi ní Nàìjíríà, ó lè rí mi lu òyìnbó o, kó wá wò pé ah, Saheed Shittu, ah, kíní kan, wọ́n máa bọ̀ Nàìjíríà, máa bọ̀ Nàìjíríà. Mi ò tí ì ṣe pé Nàìjíríà ni máa gbé, mi ì tí ì ṣe pé ìlú òyìnbó ni máa gbé, ṣùgbọ́n nílé lóko tó bá rí mi, bí n tiẹ̀ tí ì lówó lọ́wọ́, ó tó bẹ́ẹ̀. Ń tà ń sọ fún yín, tá à ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wà pẹ̀lú oníranù yìí, ìgbésí ayé yín ẹ máa gbókìtì ni. Kí irú bàbá yìí wá náà ń fẹ́ kérò kó má wá sẹ́ anybody tó sanwó ájì fún. Bọ́wọ́ ájì ṣe wọ́n tó, kí irú Dr. Alifulani máa kó 100 and something lọ sí Mọ́kà, kó máa kó one something. Ogun ní Dr. Alifulani náà ń lọ àbí sóògùn ló lò? Àwọn èèyàn gan náà wò pé àbí mi àbájá yìí sì tù kára bá lọ. Mo ní mọ́kà wo ló sọ? Dr. Alifulani kéré lọ, ó sọ ọ̀bàjẹ́. Ẹ lọ bá Dr. Alifulani, èèyàn mi ni. Ẹ lọ, ẹ máa lọ́mọ kàrà tó bẹ̀. Ṣáwọn èèyàn ni wọ́n wà ní dáwọ́ fún ni sẹ́bí Najat. Ṣáwọn èèyàn wà ní ṣé kò wà ní lọ, kò wà ní òkú lọ mọ́kà? Kí ló yẹ fi kú 50 something láti Nàìjíríà? Ájìmí kọ́ọ̀tì lásán, ájìmí kọ́ọ̀tì 100 and something to 100 and something ní ájìmí kọ́ọ̀tì gan sí to 200 làwọn náà ń kó lọ o. Bájì ṣe wọ́n tó, ẹ wo iye èrò táwọn yẹn náà ń kó lọ. Ìwọ jókòó bẹ́ẹ̀, ẹ̀yin pẹ́ gàn, ẹ jókòó tó ṣì òṣì lẹ́ ń ṣe, ẹ jókòó tó ṣì. Àtàná lè fi ṣe program yìí. Nígbà tí mo ti parí tí mo ṣe, mo fẹ́ ṣe lànà bọ̀, mo rò pé network yẹn ò gbádùn. Mo pé ah, network ò gbádùn. Èní mo tún wò pé báwo máa ṣe, báwo máa ṣe o. Mo wá lọ gbé, ìgbà tí mo lọ gbé mọ́tò ọmọ mi yìí, mọ́tò Àṣàbí, òun ni mò ń wá káàkiri látàárọ̀, tí mo ń wá mọ́tò tí máa gùn káàkiri. Mi ní mọ́tò. Mọ́tò tí mo nílẹ̀ tí gbogbo bátìrì ẹ̀ ti kú. Àpò bí almost ọdún kan ni mo fi, mo tún wá tún mo start ẹ̀. Mọ́tò yẹn nídìí MOT. Mo yà kí mọ́tò ọmọ mi mọ́lẹ̀, òun ni mo ń wá wò pé ó pè mí kí n wá sí páàkì níbí, kí n jókòó sínú mọ́tò, kí n ṣe prógámù yìí níbà yìí, pé torí inú bí mi tí wọ́n ń pariwo pé wọ́n ṣe lára ẹ̀, ìlara èmi ń ṣe lára ìwọ ohun tó ní. Gbogbo ẹnu mo fi sọ, àní ìdúró mi lẹ́ẹ̀kan ó wọ́n ju gbogbo ohun tó ní lọ. Ìdúró mi lẹ́ẹ̀kan ni mò ń sọ ní Nàìjíríà. Tó bá rí mi lẹ́ẹ̀kan face to face, ìdúró mi lẹ́ẹ̀kan tí bá jáde tán, ó wọ́n ju gbogbo ilé ẹ lọ. Àti wọ̀ wà ní à ṣe ìlara kọ́ ni pé wọ́n sọ pé mo ní lọ́ọ̀sì márùn-ún, ó ní irọ́ ló ń pa, mọ́tò kínní kan ni. Kí ló kún ẹ̀ ń bẹ̀? Kí ló kún ẹ̀ ń bẹ̀? Ó dẹ̀ rí ojú sọ̀rọ̀ jẹ́ fi àwọn èèyàn ti ní màmá gbé ẹ débẹ̀ tán, jẹ́ tó flash ẹ díẹ̀. Ìgbàgbọ́ níjọ́ kan báyìí mo ṣó kínní kan fún ẹ, ó rí. Orí ń jọ yẹn, ẹ̀rù bà ẹ́. Níjọ́ tó rí yẹn, ẹ̀rù bà ẹ́, òyì gbé gbogbo yín. Ẹ̀ ń wò pé ha, ṣeré ni àbó tọ́. Ṣé tó flash ẹ lé ní má lọ screen record ẹ ó ní kinní kan wo Àwọn tí oṣù rẹ̀ àwọn ẹni tí ń kọ́ kí ni pé máa no show them, no show them. Oṣù tẹ́ǹgè ẹ jẹ́ kẹ́ mo ti gbọ́. Mo fẹ́ kó wo Saviour Palace ni kó yí gbé ẹ, kó gbé ẹ. Sẹ́mi ní fẹ́ ṣe rárá ẹ ẹni ọfọmọ ẹ ní ọfọmọ ẹ scholar, gbé scholarship jáde, gbé jáde, scholarship là ń sọ. Ibi tó ní fọmọ ẹ scholarship, wọn ò fọmọ ẹ scholarship kankan, wọn yìí dúró lé lórí. Tó bá fẹ́ ṣiṣẹ́ sójà nílùú òyìnbó, tó bá fẹ́ ṣiṣẹ́ sójà nílùú òyìnbó, wọ́n máa owó wọ́n máa gbà ẹ́. Tó bá fẹ́ ṣe air force, wọ́n máa gbà ẹ́. Tó bá fẹ́ ṣe iṣẹ́ air force, army, navy, tó bá fẹ́ ṣe ní UK, wọ́n máa gbà ẹ́. Wọ́n nídìí èèyàn fún máa wọ́n fọmọ ẹni scholarship o. O ti ṣoríire, wọ́n ná oní àfọ́tò ọmọ ẹ rèé, wọ́n fọmọ ẹ scholarship. Máa tán rẹ̀ jẹ́ wọ́n fọmọ ẹ scholarship náà ló pa. Ọ̀ wá fọmọ ẹ scholarship pé kọ́mọ ẹ wá di doctor, wọ́n fọmọ ẹ scholarship kó wá di lawyer, wọ́n fọmọ ẹ scholarship kó di engineer. Wọ́n wá ní pé kọ́mọ ẹ níṣó lójú ogun. Mi rẹ̀ tó gọ̀, mi rẹ̀ tó gọ̀ tó ní rọra Amẹ́ríkà. Wọ́n ní kọ́mọ ẹ níṣó lójú ogun. Àbọ̀mọ̀ pé ojú ogun náà ní kọ́mọ ẹ níṣó. Níbo ló ti fẹ́ lọ lu ọmọ ẹ? Ṣé wọ́n máa ní kó máa gbẹ́rù lù ní wàá jẹ sójà òní òní lọ́jọ́ ogun? Wọ́n á ní kọ́mọ ẹ níṣó lójú ogun, kó wá lọ ṣe kí ni? Wàá lọ fẹ̀mí dikú. Ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. You this stupid father, you don't even know nothing. You know nothing. You don't know nothing, man. You this dirty, dirty, dirty bastard. You know nothing about your life. Ó wá lu òyìnbó, ah, wọ́n fọmọ ní, ah, kọ́mọ wá di kíná porúkọ ẹ̀ nílùú òyìnbó, kọ́mọ wá lọ di sójà o. Ah, àdúpẹ́, àkú eríire, wọ́n ti fọmọ scholarship kó wá lọ di navy. Ah, wọ́n ti kọ́mọ wá lọ di navy, kó wá lọ di sójà nílùú òyìnbó yìí, àdúpẹ́. Ah, oore náà ṣe fún ẹ, òpònú ọ̀dẹ̀. Sọ̀rọ̀ pọ́nà oore náà ṣe fún ẹ. Tí kò tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, sọ̀rọ̀ náà ṣe fún ẹ. Kọ́mọ yẹn ní sọ ojú ogun, ojú ogun. Ó mọ̀ pọ́n nílọ ló bọ̀. Ẹni orí yóò di lé ní abára ẹ máa ń wí. Ẹni tó bá lọ tó bá bọ̀ kó kú, kó kú rẹ̀ kú oríire ni. Àbọ̀mọ̀ inú ẹ wá ń dùn mọ́ fọ́. Tó bá tiẹ̀ jẹ́ pọ́ fọ́ọ̀mù ẹ ní sọ, tó bá tiẹ̀ jẹ́ pé sóríire ní sá, kọ́mọ ẹni sọ lójú ogun. Ibi tó gbọ́n dé. Kọ́ ní kọ́mọ ẹni sọ, àwọn èèyàn ń withdraw ọmọ wọn kúrò pé má ṣe o, àwọn ò gbà o. Ọ̀rọ̀ pé gbogbo fíìmù tó máa ń ṣe pé American soldier 10,000 lọ, gbogbo 10,000 bọ̀, fíìmù nìyẹn o, fíìmù ni o. British soldier lọ, ó padà wá, fíìmù ni o. Àwọn wèrè tó ń bájà yẹn, wọ́n gba àwọn gan dẹrùn o. Wà á ní kọ́ ọmọ ẹni sọ̀rọ̀ wà á lọ fọmọ ẹ ní kí lórúkọ ẹ. Sàlámù alaykum, mo wà lórí program, máa pè padà, mo wà lórí program. Wà á lọ fọmọ ẹ scholarship pé kò ní ṣe lójú ogun. Ó mọ̀ pé scholarship kan fọmọ ẹ pé kò ní ṣe lójú ogun náà fún ọfọmọ ẹ scholarship, kò ní ṣe lójú ogun. Inú wọn náà ń dùn pé a kú eríire, gbogbo ìyẹn bá mi dúpẹ́ o, congratulations, ee, adúpẹ́, adúpẹ́ o. Ọmọ ẹ, ọmọ ẹnu amọ̀tàǹkì ló máa wà, àwọn oníbàwọn jà, ọkọ̀ máa ee ee Mọ́níkà, wọ́n máa lọ sójú ogun kan tí ara jókòó báyìí, kó máa yọjú tí ẹni o. Tó bá ti ní pọ́n ti yí bọ́ǹbù, kó máa kó sá, kó yà máa sábọ̀ ńlé, kó eré tètè. Ṣé bó ṣe ń lọ nìyẹn? O ní kọ́ ọmọ ẹ wá ń bí lọ́ọ̀yà ni kò lọ dì, wá ń bí dókítà ni kò lọ dì, wá ń bí nọ́ọ̀sì ni kò lọ dì, wá ń bí kò lọ dì nǹkan míì. O rí yẹn pè fọ́mọ ẹ̀, òpònú ọ̀dẹ̀. Òun náà kọ́ ọmọ ẹ níṣòro lójú ogun, inú ẹ wá ń dùn, àwọn èèyàn wá ń congratulate ẹ. Òun á ní Saheed Shittu ń ṣe lára ẹ, èmi ń ṣe lára pọ́mọ ẹ ń lọ sójú ogun. Ṣé èmi á ṣe lára ẹ pọ́mọ ẹ ń lọ sójú ogun? Báwo ẹ ṣe lára ẹ pọ́mọ ẹ ń lọ sójú ogun? Kí n tèmi? Èmi ò lè gbà kọ́mọ tèmi lọ ni. Ọmọ tèmi máa lọ fọmọ mi ní màá ní ṣọ́nṣì ẹ̀ àbíwọ́ ṣọ́nṣì àbíwọ́ ni wọ́n ló ń ṣayé. Ṣé wọ́n ìgbèrú ló wà lọ́bẹ̀ ni àbí kí ló ń wà? Ṣọ́wọ́ ló wà?
Sọ torí owó lóye lọ bẹ̀ àbí torí kíni tí ẹ sọ fún mi náà? O fẹ́ má sọ̀rọ̀ àdàbí kú ọmọdé àbábí kú àgbà, má bàa parẹ́ adúgbò láti mọ̀ ṣe olóhùn lọ sójú ogun. Ẹ mi ò fẹ́, mi ò gbà. Ọmọ tèmi ni mo sọ, ọmọ tèmi ni mo sọ. N tí wọ́n fi tó fi ń ṣayọ̀, ó wá ń parọ́, ó wá ń bínú orí ẹ̀ ọ̀dẹ̀, ó náà ń bínú orí ẹ̀. Téèyàn bá tẹ̀lé bínú oore, ṣé irú oore téèyàn ń bínú nìyẹn? Tí a fẹ́ bínú oore pé ọmọ ẹ̀ tí wá di néfì, ọmọ ẹ̀ di néfì lóyìnbó, òpònú ọ̀dẹ̀. Ṣé ní tèmi máa bínú sí nìyẹn? Lọ jókòó ẹ jẹ́jẹ́. Èèyàn kan ò ní wà pẹ̀lú àfikáyọ̀ onítọ̀ ń bàjẹ́ pẹ̀lú tiẹ̀ yé parọ́. So ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, mo tún padà sórí ọ̀rọ̀ àná lórí àwọn àáfàá tó ń ṣe jálàbí, tó ń ṣoògùn. Àáfàá kan ó bú Sheikh Ibrahim, mo rí fídíò yẹn, ó ní à Ibrahim náà ṣe kinní kan. Jẹ́ kí n wá fídíò yẹn jáde. Ohun tó ń ta àwọn àáfàá yẹn lára, jálàbí ni wọn, jálàbí ló ń ta ọgbà àwọn àáfàá yìí lára sí Sheikh Ibrahim Eleha. Kò sí kankan tó ń ta ọgbà lára ju ọ̀rọ̀ jálàbí lọ. Wọ́n lè bú Sheikh Ibrahim Eleha bàjẹ́, ìwọ ọmọ òpìlẹ̀ wà lọ, ìwọ ọmọ òpìlẹ̀ ó lọ ń jọ́ ní àwọn alùsùnù, ó lọ ń ṣe kinní kan. Mo wò ó pé kí ló ń ṣe ẹ́ tó ṣe pé ọmọ òpìlẹ̀ lọ jọ́ ní àwọn ní wọ́n bú Sheikh Ibrahim. Èèyàn kan sẹ́ni fídíò ẹ̀ síbẹ̀ jẹ́ tó bá bá mi rí kó bá mi rí sẹ́ndì ẹ̀ jọ. Mo rí lórí iṣẹ́ rí BYC, mo ti rí náà ni. Ẹjọ́ tó bá mi rí fídíò ẹ̀ kó bá mi sẹ́ndì ẹ̀ jọ tó lọ lọ́hùn. Mo ní fídíò ẹ̀ ẹ̀ ń rè wọ́n ń bà. Ó ní Sheikh Ibrahim àwọn ṣàfà ẹ gbọ́rọ̀.
Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ọ̀sánni tí ò lè pẹ́ lọ́nkọ́ náà wọ́n dá lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà fílà ẹni sẹ́ ń dánú àfà tí ó ti ṣe sàmánì. Gbogbo ẹni tí ìbá kọ́kọ́ ṣe súnfí náà kò lè sínú àfà tí ó ti ṣe sàmánì.
Wá ń bí ní sùúrù, Mr. Sufi. Ó ní ẹni tí ò bá sínú Sufi kò lè mi wọ́n yé kí n máa misquote èèyàn tún bẹ̀rẹ̀ padà.
Wàlá ìṣúná ilẹ̀ sí ilá ìlà ìlà kó gangan yẹn náà fílà. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ọ̀sánni tí ò lè pẹ́ lọ́nkọ́ náà wọ́n dá lóhùn. Ẹ̀yin náà fílà ẹni sẹ́ ń dánú àfà tí ó ti ṣe sàmánì. Gbogbo ẹni tí ìbá kọ́kọ́ ṣe súnfí náà kò lè sínú àfà tí ó ti ṣe sàmánì. Gbogbo ẹni tí wọ́n gangan wùsùlù yẹn ni. Gbogbo ẹni tí ọba ti wùsùlù ẹ̀gbọ́n ọ̀tọ́ bẹ́ẹ̀ ó jí sí Ọlọ́run ọba kéwú ó kàn máa pa àwọn kéwú lásán ni àwọn ọ̀sẹ̀ wà sí. Kìí sórí títí wa ló ti bẹ̀rẹ̀. Ànábì Ọlọ́run tọ́lọ̀ wọn ń sẹ́ ó sì wà tó àṣà náà rò.
Òun gbọ́ ṣe súfí.
Òun náà ń ṣe táwọn súfí ṣe yẹn.
Ó ṣe.
À á ṣe é ni. Ọ̀rọ̀ gbáwú lẹ́nu rẹ̀.
Lẹ́nu ta ni?
Àwọn àwọn àbí ọmọ ẹ̀yìn kúlé.
Lẹ́nu Sheikh Ibrahim Eleha.
Ọmọ ojú ilé nu o.
Ẹ wo, ẹ wòran, ẹ wòran.
Ní bàtà àwọn ẹ̀jẹ̀ ló ń ta ní gbogbo ìlú wọn.
Ẹ wòran.
Dáwà rẹ náà gbé lọ lọ́rin, má gbé bàbá lọrin kárí ọ.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Àwọn wà á bọ̀ ní playground.
Lẹ́nu.
Ní fighter evidence lọ́wọ́.
Fighter evidence.
Ayé sí ẹ̀ tààrà. Ọlọ́run ní dààmú yí báyìí. Bàbá wá sí lọ́dọ̀ bá wá ṣe program lọ ní wọ́n kírètì fún ọ. Kọ́ máa wà lọ́wọ́ ṣe program. Ẹ kírètì àyè ìbéèrè wà ní kò ní wá mọ́. Wà á lulẹ̀. Yàtọ̀ bàbá yàtọ̀ pírẹsidẹ́ǹtì wa. Ó máa lulẹ̀ ẹni tó bá wá.
Ẹni sùúrù. Ah. Ṣe rí ọkùnrin àfáà tó sọ̀rọ̀ yìí, ohun tẹ̀mí rí pé ó ń wá popularity ni. A lè máa fún ẹ popularity tó ń fẹ́. Ṣé n tó fẹ́ nìyẹn? A máa fún ẹ. O fẹ́ jẹ́ kó mú ẹ ni, wọ́n á wá mú ẹ worldwide. Ok, ìwọ àfáà yìí sọ pé Sheikh Mẹ́lẹ̀ ọ̀ṣàfà, ẹgbọ́ ẹ̀rí tó mú wá, tó ti mẹ́rin wá o, ó dẹ̀ ti mú ìdí tó fi ń ṣàfà, ó ti mú wá. Ẹja tuntun gbọ́, bismillah.
Àmì sàfà. Wàlá ìṣúná ilẹ̀ sí ilá ìlà ìlà kó gangan yẹn náà fílà. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, kò sẹ́ni tí ò lè pẹ́ lọ́nkọ́ náà wọ́n dá lóhùn.
Tí ò lè pẹ́ lọ́nkọ́ náà wọ́n dá lóhùn. Ẹ̀yin ẹ̀ náà fílà ẹni sẹ́ ń dánú àfà tí ó jíṣẹ́ sàmánì. Gbogbo ẹni tí ìbá kọ́kọ́ ṣe súnfí náà kò lè sínú àfà tí ó jíṣẹ́ sàmánì. Orí kárí pé wọ́n gangan wùsùlù yẹn ni. Gbogbo ẹni tí ọba ti wùsùlù ẹ̀ gbọ́ kò tó bẹ́ẹ̀ ó jí sí Ọlọ́run. Ọba kéwú ó kàn máa kó àwọn kéwú lásán ni.
Ọ̀yá
Ó sì wá sí.
Báwo lẹ kí ni báwo lẹ ṣe máa ń mọ ẹni tó wù sùúlù? Kí ni ẹ̀rí pé ẹni tí ò bá ùsùlù kò lè jíṣẹ́ sàmánì, kò lè ṣe wáàsí? Nísìn èmi tẹ̀mí ń pariwo náà sìn, ó lọ pariwo tèmi, Mr. Sufi, kí lórúkọ ẹ̀? Mi ì mọ orúkọ ẹ̀, Abá Sufi. Èmi tèmi ń pariwo, táriwo tèmi ń rinlẹ̀, tó ń milẹ̀, tó ń dẹ́rù bá gbogbo yín, tí kọ́pọ̀ gbogbo yín fọ́. Sufi wo ni mo jẹ́? Àbá ṣé ní Sufi ni mí? Mo dẹ̀ ń jíṣẹ́ sàmọ́nì, mò ń kọ́ fáwọn èèyàn pé ẹ má ṣe bọ̀, ẹ má ṣe báyìí. Wọ́n dẹ̀ ń gbọ́ káàkiri everywhere in the whole world. Oní kò lè jíṣẹ́ sàmọ́nì, ó dẹ̀ ń wúlò fáwọn èèyàn, àwọn èèyàn yí padà, kò dẹ̀ lè jíṣẹ́ sàmọ́nì. Ìwọ tó wá ń pèpè síbi ọ̀nà òfò yìí, èèyàn mélòó ló gbọ́n tó ń wí lẹ́yìn àwa àtàrí polo òun ṣòfò ọ̀rọ̀ lẹ́nu nísìn nìkan la ẹ̀ṣẹ̀ ń wò pé wèrè lélẹ́yìí ni, ṣé kò gbádùn ni, sórí ẹ̀ ò pé ni, ṣé kò gbọ́n táyé ń wí sí ni, ọ̀rọ̀ súfì lélẹ́yìí ni wọ́n tún wá ń sọ. Táṣìírí ti tú, táṣìírí irọ́ ti tú, níwọ́n ṣẹ̀fẹ̀ máa sọ wọ́nrọ̀wọ́nrọ̀. Ṣé o mọ̀ pé àṣírí irọ́ tẹ̀ ń pa ti tú ni, pé gbogbo èèyàn ti mọ̀ pé sílẹ̀ ń ṣe? Sáànà bí Muhammad ó tún wá jọ́ mànà bì ó lànà bì gangan náà, òun náà ṣe ń táwọn oníṣúfì ṣe. Èwo lànà bì ṣe tó jẹ́ pé ń táwọn oníṣúfì ṣe? Mẹ́yọ kan jáde, ẹyọ kan, challenge fún ẹ. Abáṣúfì, abáṣúfì à challenge, mú nǹkan ẹyọ kan táwọn bí Muhammad ṣe tó jẹ́ oníṣúfì ló kọ́kọ́ ṣe.
Kò lè sínú àfà tí ó jíṣẹ́ sàmánì.
Farabalẹ̀, Mr. Ọdẹ, farabalẹ̀. Ìwọ àfa yìí, mo challenge ẹ, mú nǹkan ẹyọ kan tó jẹ́ pé àwọn onísúfí ló kọ́kọ́ ń ṣe é kánà bí Muhammad tó ṣe é. Mú nǹkan ẹyọ kan yẹn jáde tó jẹ́ pé ànábì copy ẹ̀ látara àwọn onísúfí. Mú ẹyọ kan jáde, ẹyọ kan mo sọ o, ẹyọ kan tó jẹ́ pé àwọn onísúfí ló kọ́kọ́ ìpìlẹ̀ kíní yẹn o, àwọn onísúfí ló ń ṣe é, ànábì wá copy ẹ̀ látara wọn. Dàsọ́pọ̀ àwọn onísúfí ti wà tipẹ́. Súfì Ibrahim wa Musa, wọ́n ti wà tipẹ́ táwọn náà ti ń ṣe súfì, wọ́n ti ń ṣe láíláíláílá. Ànábì yín, ànábì èyí ní súfì tó jẹ́ pé òun ló lórí yín, wàá wá mú jáde. Sábàdà Tìjání àbí ṣé Ibrahim Niasse àbí Abdulkadiri ni òun ni olórí ni? Ṣé òun ti wà wájú káwọn ọmọ tó dé tó láwọn olórí yín? Ó lè jẹ́sìn kó sọ pé ẹlòmíì ni olórí yín. Àwọn tí àwọn yẹn náà, àwọn yẹn náà bá àwọn ẹlòmíì wájú o, but orúkọ àwọn yẹn ọ̀hún tán, orúkọ àwọn tí gbogbo èèyàn mọ̀ ní gbogbo àwọn tó ní àwọn eléyìí: Ahmada Tijani, Abdul Qadiri, Ibrahim Niasse, gbogbo àwọn àfáà yín tó dúró tí gbogbo èèyàn mọ̀. Àwọn míì wà o tó wọ́n ti lọ o, ṣùgbọ́n àwọn tí torúkọ wọn dúró dáadáa, àwọn yẹn tí gbogbo èèyàn mọ̀. Abdul Qadiri, Abdul Qadiri gangan gangan bó ṣe wà yẹn, kò tún ṣe àwọn àfáà onísùnà kan dúró pé Abdul Qadiri ò kì í ṣe tí kò ń ṣe onísúfì, ẹ̀yin rẹ̀ jọ mọ́ra yín. Abdul Qadiri kò ń ṣe onísúfì, ẹ̀yin rẹ̀ jọ mọ́ra yín para yín ni. Òun ló fi dà káfà bá ń sọ̀rọ̀ pẹ̀, táfà bá ń ṣe wáàsí, má jẹ́ kọ́rọ̀ ẹ rújú lọ́dọ̀ anybody, má jẹ́ kọ́rọ̀ ẹ dàrú pé àti ẹ̀mọ́ tí bàbá ṣe, àti ẹ̀mọ́ àmọ́ tí bàbá faramọ́ wa. Èmi fi gbogbo èèyàn mọ̀ pé Saheed Shittu orí sirọ́ọ̀tì mustakim tí mo dúró lé yẹn ni mo wà, mi ò kó ń bẹ́ẹ̀. Ọlọ́run sọ pé ànábì sọ pé orí súnú ànábì mo dúró lé. O ò lè jó mi mọ́ Tìjàníyà, o ò lè jó mi mọ́ Kọ̀dìríyà, o ò lè jó mi mọ́ Sàfàlíyà.
Gbogbo wèrè yín tẹ̀ ń ṣe mi ò ṣe é jọmọ. Tí n bá kú, àwọn onísúfì ò ní sinmi. Onísúfì kọ́ ló máa sinmi náà. Ó on 500 years tó bá lọ, tó bá tún dé padà, wọn ò ní sọ pé Saheed Shittu o, onísúfì ni. Kò possible, kò possible. Wáyé tó jẹ́ pé ohun tó da káfà kọ́ńkọ́ mọ̀ pé yes, ó dúró tán, ibi tó dúró sí rè, dúró tán bẹ́ẹ̀, kọ́ rí ẹ̀ pé ibi tó wà rí. Òun lè máa ìyẹn ò ní pé ò bá wọn sọ̀rọ̀ o, ò bá wọn ṣe o, ṣùgbọ́n ibi tó dúró sí yẹn, jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ibi tó dúró sí nìyẹn. Bóyá ohun tó ṣẹlẹ̀, bóyá ni mo wí, mi ì ṣe pé bẹ́ẹ̀, bóyá ohun tó ṣẹlẹ̀ sí Abdul Quadri nìyẹn. Káfà yẹn má jẹ́ kó má go straight, bóyá. Ṣùgbọ́n tí wọ́n bá fà yẹn go straight, táwọn oníṣòfin kan jó mọ́ra wọn, wọ́n kàn ṣe tiwọn ni. Gbogbo játijàti tó bá ṣe ń bẹ̀, àáfàá yẹn ò ní jẹ̀yà bẹ̀, àwọn náà máa dáyà àwọn jẹ, torí pé òun kọ́ ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àáfàá yẹn máa dàbí ọ̀rọ̀. Mo wà lórí program. Hello, mo wà lórí program, kan ló sọ̀rọ̀? Ah, jẹ́ kí n ṣe tán ti báyìí tó máa pè padà torí Ọlọ́run. Yeah. Ọ̀rọ̀ àáfàá yẹn máa dàbí ọ̀rọ̀ Abdul Quadri, ó máa dàbí ọ̀rọ̀ Ànábì Isa alayhi salatu wasalam àti gbogbo àwọn àáfàá tó kù. Ọ̀rọ̀ wọn máa dàbí ọ̀rọ̀ Ànábì Isa ni, tí àwọn èèyàn ń ṣe tí ò lọ, tí kò mọ̀ ń pa ẹ̀ lẹ́yìn ẹ̀. Ọ̀rọ̀ wọn máa bó ṣe máa rí nìyẹn. Tọ́lọ́run bá ń bèèrè lọ́wọ́ Ànábì Isa pé ya Isa búrú Mọ̀ríyámọ̀, anta qulta linnasi takizuni wa ummiya, anta qulta linnasi takizuni wa ummiya ilahayni min dunillahi, qala subhanaka ma yakunu li an aqula ma laysa li bihaqqin, ta'lamu ma fi nafsi wala a'lamu ma fi nafsika, innaka antal allamul ghuyub. Tí n bá ṣe mistake. Bẹ́ẹ̀ni, mo correct. Ok, tọ́lọ́ bá máa bèèrè lọ́wọ́ Ànábì Isa, yá Isa bọ́ọ̀lù Mọ̀ríyámọ̀, anta qulta linnasi, ṣé wọ́n lọ sọ fáwọn ọmọ èèyàn pé kó máa pe ìwọ àti ìyá ẹ̀ lọ́lọ́hun lẹ́yìn èmi Ọlọ́run, min dunillahi, qala subhanaka, pé àtótó mímọ́ fún wọn lọ́wọ́n ọba o, mọ́yàkúlù ní àní àkúmọ́ laysa li bihaqqi, kò tọ́ sí mi kí n sọ tí ò tọ́ sí ìwọ Ọlọ́run ọba, ìwọ Ọlọ́run ọba òdodo, kò tọ́ sí mi kí n sọ tí ò tọ́ sí mi kí n wá sọ láti fi blasphemy ni Ọlọ́run mi ò sọ o. Irú ẹ̀ náà ló máa ṣẹlẹ̀ sáwọn àfáà yìí tẹ́ ẹ forúkọ wọn parọ́. Ẹ̀yin Abdulkadir ló wà, ẹ̀yin Amúdá Tìjàní ló wà, ẹ̀yin Ibrahim Niasse ló wà. Ohun táfà yẹn ò bá ṣe, tẹ́yìn náà bá jó mọ́, ẹ̀ máa rojọ́ ẹ̀. Ohun táwọn àfáà yẹn náà ṣe tó tó máa nà bì, wọ́n á rojọ́ ẹ̀. Gbogbo òṣì tí gbogbo yín bàjọ́ ṣe, ẹ̀ máa rojọ́ ẹ̀, ẹ̀ lè escape. Ọlọ́wọ́ bá máa púlù àwọn àfáà yín pẹ́yìn àfáà wọn ẹgbọ́n bí sẹ́yìn lọ gbéṣẹ́ fáwọn, sẹ́yìn lọ sọ pé wọ́n máa ṣòṣì tó ń ṣe, ẹ̀yin lẹ́nu kọ́ táṣọ funfun, kọ́ máa kọ́ pé táṣọ funfun, sẹ́yìn lẹ́nu kọ́ máa lọ wá lúà, ẹ̀yin lẹ́nu kọ́ tilẹ̀kùn mọ́ rí, ẹ̀yin lẹ́nu kọ́ máa ṣe gbogbo òṣì tó ń ṣe, ẹ̀yin lẹ́nu kọ́ máa ṣe àmsà kápò aláwìyá sùn, gbogbo òṣì tó ń ṣe yẹn, sẹ́yìn lẹ gbé fún wọn kọ́ máa ṣe, ẹ̀yin lẹ́nu kọ́ máa sọ gbogbo òṣì tó ń ṣe, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀. Wàá rí pé àwọn àfáà ẹ̀ wọ́n máa dìnnà yẹn wá ní judgement day. Sáwọn àfáà ẹ̀ lọ sọ bẹ́ẹ̀, sáwọn lọ sọ bẹ́ẹ̀. Wọ́n bí Ahmada Tijani, ṣé wọ́n lọ sọ fún wọn pé Sọ̀látùlì Fàtí o, ó ju Kùránì lọ 6,000 times? Ṣé o fọwọ́ sí? Wọ́n bí Ahmada Tijani, ṣé wọ́n lọ sọ pé Kùránì o, Sọ̀látùlì Fàtí o, ó ju àwẹ̀ rámọ̀jọ́ náà lọ? Ṣé wọ́n lọ sọ? Nínú ìwé Jàwárù Màání wọn, wọ́n á máa bí gbogbo àbí ọmọ pẹ̀ ṣùgbọ́n ọkà èmi ò sí bẹ́ẹ̀ o, mọ̀ ń pa o. Ọlọ́run bá máa bèèrè lọ́wọ́ àwọn àfáà yín, ẹ̀yin ọmọ tẹ́ ń tẹ̀lé wọn lẹ́yìn, ṣé ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ bó tó yà irú wọ́n wá bọ́ta, wọ́n á sọ pé hi Ìmọ̀rànà, àwọn náà máa dáyà wọn. Irú wọ́n wá sọ Ìmọ̀rànà, mo challenge ẹ, mú un táyàn onísúfí ṣe táwọn bí Muhammad, táwọn mọ̀mọ́ ṣe tó yẹ pé ìlú onísúfí lọ kọ́kọ́ ń ṣe, mú jáde, mú jáde.
Wá, mo yìí bọ̀ abá o, mo máa ní kọ́ lọ bá mi wá péèjì tó ti ń ṣe prógámù ẹ̀, mo máa jókòó tiẹ̀, mo fẹ́ máa mú ọgbà tọ́wù jàkàjàkà, gbogbo jámàyàmá tó ń sọ, mo fẹ́ máa kó jáde. Sọ ti gbọ́, mi ò ráyè láti jókòó tiẹ̀ tẹ́tẹ̀lẹ̀, but mo fẹ́ mo ń wo fídíò ẹ̀ bá mo gbà eléyìí ò gbádùn ni. Ó mọ̀ pé mufti gbogbo àwọn àrùsùn náà ló ló ń dojúkọ ó síríàsì ni láyé yẹ. O tiẹ̀ o gbọ́dọ̀ kọ́kọ́ o gbọ́dọ̀ fíìlì ìtì yẹn díẹ̀. Mo máa tọ́ bọ̀ àwọn fídíò tó ń ṣe, máa lọ kó jáde. A fẹ́ máa wo gbogbo yàmàyàmá tó ń sọ, kí gbogbo èèyàn máa gbọ́ wóróworó tó ń wí, kí wọ́n gan rí i pé a fẹ́ jọ ẹ̀, a fẹ́ fọ ẹ̀ mọ́ lórí platform wa. Ìwọ ló request fún o, a máa fọ ẹ́ bí aṣọ wà á mọ́ lórí platform wa, a máa fọ ẹ́ wà á mọ́ bí aṣọ. Sọtíbọ̀ ń bọ̀, máa pe àwọn èèyàn láti kọ́ lọ́ba mi wo péjì ẹ̀, máa wá jókòó tí gbogbo fídíò ẹ̀ fẹ́ máa wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa bẹ̀ kó jáde gbogbo yàmàyàmá wèrè súfì yín tó máa ń ṣe, tó ń ṣe, tó ṣe pé ah, ẹni tí ò bá ti ṣe súfì o kò lè jíṣẹ́ sàmánì. Àfẹ́gbọ́n tó ń wí, ṣé n tí súfì kọ́ yín rè, ṣé n tí Ọlọ́run sọ, ṣáná bí sọ òun lélẹ́yìí. Ẹ gbogbo ẹni tó bá mọ̀ ẹ tètè sọ fún pé ó ti fèrò fọ́nà. Mo wà lórí prógráàmù, ẹ̀yin èèyàn mi, ẹ fi mí lẹ̀. Mo ń ṣe prógráàmù lọ́wọ́ mi, ẹ̀ pẹ́ parí, máa pẹ́ padà, máa pẹ́ padà náà. Mo yìí ń bọ̀, ó dà pé ọtún ti sẹ́ndì mí fún mi, ṣé òun kọ́ yìí ni àbí ìtò ti sọ ẹ́ tẹ́lẹ̀ ni? Mo ń bọ̀ wá bá ẹ̀ tí máa jókòó ti fídíò ẹ̀, ṣé òun náà tún lè àbí òun kọ́ àbí mi ni.
Yàrá bàbá ńlá bàbá yín dà, ẹtú wá sógbómọ̀ṣọ́ kẹ wá bú wa, kẹ wá bí yín dà, kẹ rò pé ẹ jáde láyọ̀. Ó ṣe ìyà fún yín láwa.
Èwo lélẹ̀?
Kò láwa mú.
Èwo?
Wọ́n ṣe wá àti kẹmọ lọ tán bá bí yàrá bàbá ńlá bàbá yín dà, ẹtú wá sógbómọ̀ṣọ́ kẹ wá bú wa, kẹ wá bí yín dà, kẹ rò pé ẹ jáde láyọ̀. Ó ṣe ìyà fún yín láwa gbé yín jókòó láwa mú ọmọ kékeré kọ́ mọ kọ́ yín ní ìmọ̀. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nílọrin, ẹlẹ́kíwẹ́ ẹlẹ́ṣẹ̀ gbogbo ẹ̀, àwọn wòlíì Ọlọ́run yín ti lọ, àwọn olórí burúkú ló kù lọ́pọ̀ nínú yín tó kù lẹ́. Tójú ọba pọ̀ nílẹ̀ ní ìsìn, wò lè mọ bírú ọmọ ọ̀ràn ọmọ òfò.
Èmi ò play lè, mi ò play lè, mi ò dá sọ́rọ̀ yín bẹ́ẹ̀. Ẹ máa bá ara yín yanjú yẹn, ẹ máa bá ara yín yanjú yẹn, mi ò dá, mi ò play lè lórí ibi náà. Kọ́lọ̀ máa ṣe àáfàá yẹn, mò ń bọ̀ wá bá ẹ̀ sọ ti gbọ́, tí máa jókòó ti fídíò ẹ, tí máa wá, tí máa jọ ẹ, mo máa lọ ẹ bí ó lọ bèèrè lọ́wọ́ àwọn ẹni tó ti lọ, àwọn ẹni tó ti lọ́nu yín tó kó sínú kọ̀nàkọ̀nà, àbáwọn tó wà láyé, ó rẹ́ni sọ fún ẹ. Èmi fẹ́ fọ ẹbí àmọ́ wàá máa mọ́ abẹ́sẹ̀ environmental. Ìwọ sọ pé lẹ́nu ẹ̀ tí bá jókòó ti fídíò ẹ̀, tí bá jókòó tí ẹ̀ tí mò ń fọ ẹ̀, o lè máa gbà mí wákàtí mẹ́rin mẹ́rin lójoojúmọ́. Mo lè fún ẹ lóṣù 6 ká fi fọ ẹ mọ́, tó máa mọ́ ṣáká, tó máa mọ́, tó máa mọ́. Wàláì wàláì, o lè polówó súfì lọ́nláì mọ̀, torí pé a máa fọ ẹ, wà á mọ́, wà á mọ́ ṣáká. Ọmọ bá mi wá fídíò ẹ̀ jáde, só ti gbọ́, má wọ̀rí. Mo ti fáwọn èèyàn lásàmẹ́ǹtì, wọ́n á bá mi wá fídíò ẹ, bá ti wá jáde, iṣẹ́ bẹ̀rẹ̀. Kọ́lọ́ máa ṣe ìṣíjú àná ẹ̀wò gbogbo wa, ọlọ́mọ máa ṣe ìṣàánú wa. Ah, wọ́n ní kí n gba donation, mo fẹ́ gba donation fún bàbá tí wọ́n lásẹ̀ àwọn ẹni confam. Ah, ẹ̀ tó bá kó sínú kọ̀nàkọ̀nà sẹ́fì ọ̀sán òlu tí bá ráyè jókòó tì tí mo fún wákàtí mẹ́rin mẹ́rin, ah, tó bá gba wákàtí mẹ́rin mi lẹ́ẹ̀mẹ́ta, aránṣẹ́ pé a máa bẹ̀bẹ̀ ni, kò tó bẹ́ẹ̀ bọ̀. A fẹ́ fọ ẹ mọ́ ni o, a fẹ́ fọ ìdọ̀tí yẹn kó nu máa di ẹ, tí wọ́n gbọ́ máa rí pé òṣì ló ń ṣe, wọ́n gbọ́ máa confirm pé ah, òṣì ló ń ṣe fúnra ẹ̀, wọ́n gbọ́ máa mọ̀ pé yes, òṣì ló ń ṣe, tí wọ́n gbọ́ máa confirm ara rẹ̀ pé ah, confirm òṣì ló ń ṣe. Tó ti gbọ́, so ìwọ ló wá fèrò fún ọ náà o request fún ni o. Jẹ́jẹ́ ni Sheikh Maila ń ṣiṣẹ́ Ọlọ́run tí wọ́n lọ, ó dẹ̀ lọ ń bú wọn. Ah, mufti.
Mufti gbogbo alùsùn náà, gbogbo ilẹ̀ Yorùbá. Àbọ̀ serious ni? Ó serious ni. Ok, mo fẹ́ afẹ́ ṣe environmental lọ́dún ẹ̀.
Ó rí ti fún ní o.
Ìwọ ló request fún jẹ́jẹ́ wa lájókòó wa o, a kì í lọ báyàn o, ìwọ ló wá o. Ẹ mo ti fi fóònù mi send nọ́mbà táwọn èèyàn lè pè sórí ẹ̀. Tó bá fẹ́ call sórí program wa, o lè, mo máa fáwọn èèyàn ní chance kan kọ́ pò wọlé. Yes, ẹni tó bá fẹ́ pò wọlé, nọ́mbà yẹn ṣó ṣiṣẹ́. Mo fẹ́ ká gba fíṣẹ̀bílẹ̀, ah yéé, mo fẹ́ ká gba fíṣẹ̀bílẹ̀ láì fún bàbá kan tó last dent. Bàbá yẹn last dent. Nígbà tó wọ́n last dent, àgbà fíṣẹ̀ ẹ Dr. Alfulani ti bẹ̀rẹ̀ fíṣẹ̀bílẹ̀ láì fún wọn. Mo wá ní àwa náà máa gba fíṣẹ̀bílẹ̀ láì fún wọn ní orí platform wa níbẹ̀. Mo wá ń wò pé ṣé ká gbà lé ní àbí ká filẹ̀ nà. Kò sówó kankan tó kéré jù láti fún irú ẹni bẹ́ẹ̀, torí onítọ̀hún yẹn, èèyàn dáadáa ni wọ́n, èèyàn dáadáa lónítọ̀hún. Bàbá yẹn ní accident. Ẹ jẹ́ kí n wo àkáǹtì yìí, àkáǹtì mi yìí kò sí, mo ti kó owó tó wà ńbẹ̀ kúrò. Iye owó tó wà ńbẹ̀ ò ju bí ₦1,000 lọ. Iye 2,900 àbí kíní kan, ₦2,900 ló wà ńbẹ̀ already, 2,900 and kíní kan lówó tó wà ńbẹ̀. Ok, ẹ jẹ́ ká lo àkáǹtì yẹn, ká fi gba fíṣẹ̀ bíi life fún bàbá yẹn. Ntí oníkálukú bá ní láti fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Bàbá yẹn ní accident, ẹsẹ̀ wọn wá gé ẹsẹ̀ bàbá yẹn. Èmi náà fún wọn ní owó, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo àwọn èèyàn náà jàǹfààní ńbẹ̀, kó má jẹ́ àwa nìkan ni a ṣiṣẹ́ náà. Àwọn èèyàn sọ pé kí gbogbo àwọn èèyàn dáwó fún bàbá yẹn, kó yẹ gbogbo àwọn èèyàn dá owó ká fún bàbá yẹn kí ká fi support wọn. Personal account mi ni, kò ń ṣe ti Save Your Soul. Mi ò lè mú fowó tó wà níbẹ̀ tán ní ọjọ́ kan, kò ṣeé ṣe, àfi tí n bá lọ sí báǹkì láti lọ mú owó ẹ̀ tó. Account number yẹn, òun ni màá fi sí orí system nsìn. First Bank, òun ni First Bank, SAIDI, ah, subhanallah. Account number, admin, ẹ bá mi kọ account number yẹn dáadáa. Ẹ bá mi attach account number yẹn mọ́ phone number yẹn. Account number yẹn ni mo fi sí orí kíní yẹn. Ẹ bá má account number yẹn kẹ́ kọ́ dáadáa, kẹ́ fi sí, kẹ́ edit yẹn, kẹ́ bá fi sí orí ibẹ̀ yẹn. First Bank, Saheed Shittu lórúkọ owó ní orúkọ tó wà lákàntì yẹn. Ohun tó ní kálukú bá ní láti fi ràn yàn lọ́wọ́. Nígbà tí wọ́n béèrè, èmi náà fún wọn, èmi náà fi mo donate ₦500,000 fún bàbá náà. A dẹ̀ nídìí, wọ́n ní ₦3 million ní owó tá a need. Wọ́n dẹ̀ ti rí 1 million plus. I need be almost 2 million, be almost 1.8 million, 1.850 or one point, I think. Ohun tó ní kálukú bá wá ní láti fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sówó kankan tó kéré jù láti fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí wa báyìí, gbogbo wa náà la gbọ́dọ̀ dìde síra wa, ká gbọ́dọ̀ ràn ara wa lọ́wọ́. Tàbárẹ̀ tí nǹkan ṣe láàrin wa ló online tí mi máa dúró dọ̀ pé no, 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 ẹ má gbélé sí online, ẹ filẹ̀. Ohun tèmi náà bá ní, mo máa ń sábà ṣe. Fóònù mi yẹn ó fẹ́ máa gbóná.
Ohun tèmi náà bá ní, mo máa ń sábà ṣe fáwọn èèyàn lápò ara mi tí ò papọ̀ mọ́ online. Ṣùgbọ́n mi ò kàn tiẹ̀, ìwọ tọ́lọ́run bá kádàrà, tọ́lọ́run ò bá rán mi sí ẹ, o kàn máa pè mí, pè mí, pè mí, mẹ́ni dẹ́ lóhùn. Wàá bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, mẹ́ni dáhùn. So tọ́lọ́run ò bá rán mi sí ẹ, kò rán mi sí ẹ ni. Admin, torí Ọlọ́run, ẹ bá mi tún account number yẹn gbé sí kó lè ráìmù papọ̀. Tọ́lọ́run ò bá rán mi sí ẹ, kò yàmọ̀ rán mi sí ẹ ni. Tọ́lọ́run bá wá rán mi sí ẹ tó, fóònù nọ́mbà wa nìyẹn. Tó bá wá fẹ́ bóyá o ní ọ̀rọ̀ sọ lórí ọ̀rọ̀ lára pé a Àbá Saheed Shittu, ẹ̀yin lẹ́ ń ṣe lára bọ̀bọ́ yìí náà, tó bóyá wá fẹ́ proof ẹ̀ fún mi o, mo ṣetán àti gbọ́ bọ̀. Ohun tí kò yé mi, èmi tẹ́mi ní school tó bọ́ta tó lọ ń pariwo, tó ń ṣépè gbogbo ọmọ tó bá lọ bẹ̀ báyìí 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 ló máa dáadáa ló máa ṣẹlẹ̀ sí wọn. Ṣé mi ni mò ń ṣe lára ẹ̀ ni? Mi ń ṣe lára ẹ̀ náà, èmi ò ṣe lára ẹ̀. Tó alájà wa, ìyàwó bàbá wa, ìyàwó bàbá wa àgbàlagbà lọ́jà sóríire, wọn náà wọ́n fún àwọn máa send ₦5,000 sí inú àkáǹtì náà. Ẹ jẹ́ gbogbo wa náà jọ ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Alájà wa Fágbàmílà, Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín mà, Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Ìyá bàbá Fágbàmílà, Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín mà o. Ẹ má ikú bàbá wa náà, àwọn náà dá sí, àwọn náà dá sí. Ọlọ́run á bá wa dúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kúnṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Please sir, kindly assist Alfa Shaki Mosque programs. Èèyàn kan ní kí n bá wọn dá sí kínní. Èèyàn kan béèrè account number, wọ́n ti fi sí òun lẹ rí lórí. Tẹ́ bá wo orí kínní phone number yẹn, ibi tí phone number yẹn wà yẹn, ẹ máa rí account number náà repost yẹn. First Bank, ẹ First Bank ni. Torí Ọlọ́run, tó ní kálukú bá ní, ẹ jọ̀ọ́, ẹ má wò pé owó kan ó kéré, ẹ má wò pé owó kan kéré láti fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká fún brother wa yẹn ní, ẹ jẹ́ ká assist brother wa yẹn. Iṣẹ́ mọ́tò ńlá náà máa ń wà, kò kí ń ṣọ̀lẹ. Ibi tí wọ́n ti ń wa mọ́tò lọ́wọ́, bóyá mọ́tò wọn wá bàjẹ́, wọ́n wá bọ́ sábẹ́, wọ́n tún mọ́tò ṣe. Bí mọ́tò ṣe roll back, bó ṣe go tírélà ńlá tó ti load yẹ̀pẹ̀, bó ṣe gorí ẹsẹ̀ wọn nìyẹn. Òun ló fọ́ ẹsẹ̀ wọn. Nígbà tó wá fọ́ wọn lẹ́sẹ̀, ẹsẹ̀ brother wa yẹn ó gé, wọ́n gé ẹsẹ̀ wọn. Send account number wà lójú screen yẹn. Jọ tó lọ́lọ́, ẹ bá wa mú bẹ́ẹ̀ o. Òun náà fi gbé ẹsẹ̀ wọn lọ sí Gbóbì, wọ́n dẹ̀ gé ẹsẹ̀ wọn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ohun tí oníkálukú bá ní láti fi ràn wọ́n lọ́wọ́, ẹ jẹ́ gbogbo wa ṣe. Èèyàn kan send Ọlásùnkànmí Àlíọ̀wẹ̀, brọ́dà mi, kò ní bàjẹ́, ọmọ àdúgbò mi ni. Ọlásùnkànmí Àlíọ̀wẹ̀, òun náà fún wa ní ₦100,000. Allahu Akbar. Ọlọ́run bá wa dúpẹ́ fún ọmọ ìyá mi Ọlásùnkànmí ọmọ Àlíọ̀wẹ̀, ₦100,000. Ọmọ Àgàràwú pàtàkì nìyẹn. Àwọn tàgàràwú nìyẹn. Àwọn tàgàràwú àkíngbé láàs lọ́jà sóríire. Àwọn tàgàràwú nìyẹn. Ọmọ Àlíọ̀wẹ̀, Ọlásùnkànmí Àlíọ̀wẹ̀, fún wa ní ₦100,000. Ẹ jẹ́ gbogbo wa ká dá síṣẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ gbogbo wa ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ẹ wò, ẹ jẹ́ gbogbo wa ran iṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ràn lọ́wọ́. Ó dà pé 5,000 alájà wa yẹn ti wọ, ó dà pé ó ti wọlé. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. 5,000 yẹn lóyìí. Ẹ mo rí 5,000 yẹn, ó dà pé ó ti wọlé sínú àkáǹtì náà. Ẹ adúpẹ́ fọlọ́run. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Gbogbo tẹ́ ń fẹ́, Ọlọ́run bá wa ṣe fún yín. Èyí tẹ́ ẹ fẹ́, Ọlọ́run ọba dẹ́dà kò ní fi ṣe àdánwò fún yín. Ọ̀là la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó ní kálukú bá ní láti fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ẹ jẹ́ ká ran brọ́dà wa yẹn lọ́wọ́. Nígbà tí tírélà wa gorí ẹsẹ̀, tí mọ́tò ńlá yẹn wá gorí ẹsẹ̀ wọn tó fọ́ wọn lẹ́sẹ̀, Wọ́n wá ṣàgbé wọn lọ sí hospital, wọ́n lò bí almost ọdún kan níbi bẹ́ẹ̀. A máa gé ẹsẹ̀ wọn yẹn ṣáà di pé wọ́n ṣáà nìkan gé wọn lẹ́sẹ̀, tó yẹ pé wọ́n àfẹ́ ti ẹsẹ̀ kejì náà, wọ́n ṣáà fọ́ sí ara wọn títí títí títí. Gbogbo orí ibẹ̀ ní gbogbo business ìyàwó wọn, business àwọn náà ló lọ sí. Orí ibẹ̀ náà ni gbogbo business yẹn lọ sí. Gbogbo nǹkan fi ń jẹun náà nìyẹn, iṣẹ́ tó ń ṣe òun náà fi ń jẹun. Ìyàwó wọn ó dẹ̀ try, Ọlọ́run bá wa wà pẹ̀lú ìyàwó wọn náà. Wọn náà wá fẹ́ owó táwa fẹ́ gbà fún wọn yẹn, a fẹ́ ra márúwá kán wá kó chẹ́ńjì tó kù fún. Ó dà pé owó mi tuntun, ó dàbí bí láìsí owó mi tuntun wọlé o ní ń bọ̀. Mo máa ṣe log out, màá tún wọlé padà ní. Subhanallah. Tọ́ba wa ra márúwá fáwọn, wọn á tún wá kó change tó kù, wọn á fi establish ìyàwó wọn padà, torí pé ìyàwó wọn yẹn dúró tí wọ́n gbà tí ojú ogun le. Owó tó ti wọnú àkáǹtì wa ń sìn, 5,000, 10,000, 15,000, 20,000, ó ti di, ṣebí mo ní 2,000 bẹ́ẹ̀, ó ti di ₦50,000 tó ti wọlé báyìí. 50,000 owó ọmọ àlẹ́ ọ̀wẹ̀, ọmọ àlẹ́ ọ̀wẹ̀ máa send ẹ̀, bóyá ó ń retí kí n send account number. Mú ìwá bá mi send ẹ̀ sí inú àkáǹtì yìí. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa lówó yẹn, Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín o. Sister Ganiya, Sister Kàfáyà, gbogbo yín, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Oní 20,000, oní adúpẹ́ fọlọ́run pé a pè yín pé kẹ́ bá wa kúnṣẹ́ Ọlọ́run lọ́wọ́, ẹ dẹ̀ dìde lọ́tún lọ́sì. Àwọn ẹlòmíín wà tó jẹ́ pé wọ́n máa ń pè mí, "Bàbá Saheed, tó bá nídìí support, sọ fún wa, a máa support iṣẹ́ tó gbé dání." Ṣùgbọ́n nígbà tí ẹ̀rọ mọ́tò, nígbà tí n bá nídìí ìrànlọ́wọ́, wáyé tí màá máa tọrọ owó kí n máa ní ẹ̀yin èèyàn wáyé lára, kò bá pọlọ mu, kò bá pọlọ mu kí n kàn déédéé máa kí fóònù mọ́lẹ̀ kí wọ́n á ní, "Ah, alájà, ẹjọ́ ń tọrọ lọ́hùn, ah, ebi wá ń pa mí, ah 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 ah, alájì, nǹkan kan wá ń ṣe mí." Ọlọ́run má jẹ́ kí nǹkan ṣe mí. Mo dúró re, mo wà alright. Ọlọ́run ọba ọ̀dẹ̀ járáǹkì mi, Ọlọ́run ò yẹ̀yẹ́ mi. Àdúrà talilé olórí Ọlọ́run jẹ́ aṣoríire. Àwọn olórí, àwọn náà ti fún wa 15,000, àwọn náà fún wa 15,000 yẹn. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín. Ìyàwó bàbá wa, ẹ bá mi sọ fàlàjì, kálájì náà fún wa ní kọ́ support wa. Ẹ bá sọ olórí, ẹ bá sọ fàlàjì torí Ọlọ́run, ẹ bá sọ fàlàjà náà, alájà àgbà ni o, alájà Síkírọ̀, ẹ bá ń pè wọ́n torí Ọlọ́run pé mo ní kàn jọ nítorí Ọlọ́run, à ń gba fíṣẹ̀ bíi láì kan fẹ́yàn kan tó dẹ̀ jẹ́yàn dáadáa lórí platform wa. Platform wa nìkan kọ́, ó wà ká ó èèyàn dáadáa ní everybody tó wúlò fún ìsìlámù gan. Ọlọ́run má dojú tó onítọ̀hún. Èèyàn dáadáa, èèyàn dáadáa lónítọ̀hún tí wọ́n dẹ̀ ṣe dáadáa. Onítọ̀hún yẹn ni trailer driver ni wọ́n náà wá wa mọ́tò ní mọ́tò wa gorí ẹsẹ̀ wọn, mọ́tò yẹn ló wá ba ẹsẹ̀ wọn jẹ́ débi pé wọn ò lè ṣiṣẹ́ kankan mọ́. Wọn wá wà lé àwọn òpó wọn ní àwọn ò fẹ́ máa tọrọ owó oúnjẹ, àwọn fẹ́ máa tọrọ owó lọ́wọ́ anybody, àwọn fẹ́ kí anybody máa fáwọn lówó oúnjẹ. Ká bá wọn wá kọ̀ọ̀kan táwọn lè máa ṣe. Mọ́tò tó ń wà tẹ́tẹ́lẹ̀, wọ́n ti tà, wọ́n ti fi ṣe ọ̀nà sí gbogbo treatment ni. Wọ́n wò pé ṣé bóyá máa tán fáwọn náà rè ni, ọ̀run dẹ̀rẹ̀ kò ṣe é ṣe kí ni o, kò ṣe é lọ bẹ́ẹ̀. Ìyá dámọ̀, ìyá dámọ̀, ìyá dámọ̀ wà lórí program now. Oh, must be zikir or ma disturb me. Hello, give me a few minutes. Let me finish. Let me finish.
You get sorted?
Yeah, just let me finish program.
Oh, all right. Okay.
All right, love. Salaam alaikum. Okay. Ah, torí Ọlọ́run, ẹ ṣáà jẹ́ ká gbogbo wa, gbogbo bó bá ṣe lè wù kó rí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sówó kankan tó kéré jù láti fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Àwọn èèyàn ń gbìyànjú láti ná owó sójú ọ̀nà Ọlọ́run, ibi ojú ọ̀nà Ọlọ́run, ibi àyè tá a lè ná owó sí rèé tí ẹ pé táwa náà bá ná, inú Ọlọ́run gan náà máa dùn sí wa pé "Ah, àwa náà gbìyànjú fọlọ́run." Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àyè tá a lè ná owó sí rèé tí ẹ pé tá a bá ná, tínú Ọlọ́run máa dùn sí wa pé "Ah, alágbájá yìí náwó fóun, ojú ọ̀nà Ọlọ́run tá a náwó sí rèé, inú Ọlọ́run gan máa dùn sí wa, Ọlọ́run gan máa yọ́nú sí wa pé ah yes, eléyìí náwó fún mi. Bọ̀ wá mówó ẹ̀, ó gbé lọ sọ́dọ̀ owó tó ó lọ fi ó fi ń gbọ́wọ́, fi ń gbọ́wọ́, ó ń gbọ́wọ́, ó lọ́ fowó gbọ́wọ́, owó tó lọ́n fún ẹ lọ́ fi ń gbọ́wọ́, wá fowó gbọ́wọ́, má fowó gbọ́wọ́ lágbo. Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ gbogbo wa ká ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Èèyàn kan tó dà pé èèyàn kan ti fún wa ní wàsó sí ₦50,000, ó ti di ₦100,000 báyìí nínú àkáǹtì mi báyìí, ó ti di ₦100,000. Ìyẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ò mọ̀ bóyá wàsó ni o, bóyá 50,000 náà ni. Èèyàn kan fún ₦150,000 sí, owó yẹn ti di 100,000, 102,900 and kìíní kan náírà tó wà mẹ́, ó ti di ₦100,000 ní orí ibẹ̀. Ẹ wò, torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo wa ká ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ẹni tó fún 150,000 yẹn, Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín. Àdánwò tó máa dé bá yín tí ẹ̀yin náà máa ní ẹ̀wọ̀n á máa gba fíṣẹ̀ bí láì fún yín, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ó ṣẹlẹ̀ sí yín. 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 Gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa lówó náà, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ kẹ́yin náà rí àdánwò. Ẹ jọ̀ọ́, kò sówó kankan tó kéré jù láti fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́, láti fi ran ọmọ ìyá wa náà lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ gbogbo yín, a rọ̀ gbogbo yín, ẹ jẹ́ ká contribute. Ó ti di ₦100,000 báyìí. Tí bá pe mú ìwà ọmọ àlẹ́ ọ̀wẹ̀, mo fẹ́ ok, sister wa yìí, ó dà pa àwọn náà send kinní yẹn láti United Kingdom. Ẹ wò, sister wa, Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Gbogbo ìgbà tí àwọn èèyàn bá ń gba fíṣẹ̀ bíi láì náà máa ń support iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín o. Ayé yín, ayé yín, Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ó bàjẹ́. Gbogbo ní tẹ́ ń fẹ́ kọ́lọ́run jọ̀ọ́ bá wa ṣe fún yín, sister. Èyí tẹ́ ń fẹ́ kọ́lọ́run má fi ṣàdánwò. Gbogbo àwọn ọmọ yín, àwọn àrùn ọmọdọ́mọ yín, Ọlọ́run jọ̀ọ́ bá wa ṣe wọ́n lọ́mọ rere, má ṣe wọ́n lọ́mọ burúkú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ jẹ́ ká contribute. Onírọ́ lamẹ́ríkà ò tó bẹ́ẹ̀ láti bọ́ta kó sọ pé ah, irọ́ ló ń pa o, òun ló fẹ́ náwó yẹn jẹ. Kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa ń ṣe yẹn, ṣùgbọ́n lórí eléyìí wọn bí ẹ̀rí, kò tó bẹ́ẹ̀ láti sọ bẹ́ẹ̀ pé Saheed Shittu. Ah, ó dà pé èèyàn kan tún ti fún wa ₦20,000 sí. Ẹ adúpẹ́ fọlọ́hún. Èèyàn kan ti fún wa ₦20,000 sí. Ẹ jẹ́ refresh account yẹn. Èèyàn kan fún wa ₦20,000 sí. Adúpẹ́ fọlọ́hún. Ọlọ́run bá wa dúpẹ́ fún ẹni tó fún wa ní ₦20,000 yẹn sí. Ọlọ́run bá wa wà pẹ̀lú yín. Ọlọ́run ò ní dójú tì yín. Èèyàn tó fún wa 20,000, Ọlọ́run, 20,000 kan tún wọlé, 5,000 ń bọ̀, ó jẹ́ 25,000. Ẹ gbà mí o, ẹ má jẹ́ ṣe mistake o. Ìyẹn 5,000 náà, èèyàn kan fún wa 20,000, 5,000 náà kan tún wọlé, ó jẹ́ 25,000. Kìíní yẹn blonde àbí kí ló máa ń pè lóyìnbó? 25,000, ó jẹ́ one hundred and àbí kí lélẹ̀? Ah, irọ́, èmi ni mo rí dáadáa o. Ah, 100,000 kan, 20,000 kan, ó jẹ́ 225. Ó yẹ kí ẹ kàwé díẹ̀. Àṣẹ mi àṣẹ olódo ni mí. Mo ń bọ̀, mo ń bọ̀. Ó jẹ́ 220. Èèyàn kan fún wa 100,000, èèyàn kan fún wa ní 20,000 pẹ̀lú 5,000, ó jẹ́ 225,000, 225,000 àti pa báyìí, 225,000. Ọwọ́ yẹn máa ròkè. Mo ṣáà wò pé ah, two bá wà àbí one àbí mi mo ìbò ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, account number wa nìyẹn. Ẹ jọ̀ọ́, Admin, ẹ máa bá mi repost àkáǹtì yẹn. Ó dà pé ẹ̀kọ́ tó ti fi 10,000 sí. Ẹ jọ ń tọ́ lọ, ẹ jẹ́ kówó yẹn, ẹ jẹ́ kówó yẹn kó gòkè, ká fún ọ ní owó yẹn lénìí. Ẹ jọ, iye tí oníkálukú bá ní, ẹ má wò ó pé a fẹ́ máa pariwo gbogbo yín ni pé àfa Aláàjì lágbájá, owó yín dà? Aláàjì kàmẹ́lù, owó yín dà? Èmi náà ti fún wọn 500,000, 500,000 lèmi ti múlẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa náà mówó lẹ̀, ẹ jẹ́ àmówó lẹ̀, ẹ mówó lẹ̀, Aláàjì, ẹ mówó lẹ̀, ẹ má ṣe ṣáwọn, ẹ dákun, ẹ mówó lẹ̀. Aláàjì, ẹ ṣètò Ọlọ́run, ẹ jẹ́ àṣẹ fọlọ́run. Ọlọ́run là ń ṣe fún, a ṣe fúnra wa, a ṣe fẹ́ anybody. Iṣẹ́ Ọlọ́run là ń ṣe, Ọlọ́run là ń ṣe fún. Ẹ̀yin brọ́dà wa, ẹ̀yin sísítà wa, Ọlọ́run là ń ṣe fún. Tá a bá ṣe àmàgbàládà ẹ̀ ń fi yaba ní Ádámọ̀ ń fi àléìkà. Ẹ ná, ẹ̀yin ọmọ Ádámọ̀, ẹ máa ná fọlọ́run, ẹ náwó yín, ẹ ná fọlọ́run, ẹ ná dáadáa, ẹ tọwọ́ bá pò, ẹ ná. Ẹ má wò pé ó máa tán, kò lè tán bí ẹ ti mú, ẹ má, kò lè tán bẹ̀. Ẹ má wò pé ah, ẹ tẹ bá ná owó yẹn, owó yẹn máa tán, kò lè tán lọ́wọ́ yín o, láéláé, kò lè tán, kò lè tán. Tẹ bá ń wò pé ó lè tán lọ́wọ́ yín, kò lè tán lọ́wọ́ yín. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ǹlẹ́.
Àfáà Saheed.
Sáà.
Irọ́ tí bọ̀bọ̀ yẹn pa kò jẹ́ kó là yín lóògùn rárá. Irọ́ tí bọ̀bọ̀ yẹn pa ẹ̀kọ́ sáré jà ni. Ṣọ́ máa ń fúnyàn ní scholarship fún Navy? Ṣọ́ máa ń fúnyàn fún scholarship fún Navy àbí Army l'Amẹ́ríkà? Sórí ẹ̀ ti dàrú ni.
Ẹ mọ̀ pé ìlẹ́jọ́ ń gbé rẹ̀ mi gba Amẹ́ríkà.
Wọ́n fúnyàn ní scholarship fún orúkọ bẹ́ẹ̀ yẹn, èèyàn ló máa ń follow, wọ́n máa ń volunteer ara wọn pé mo fẹ́ lọ ṣe ni now.
Bẹ́ẹ̀ ni nà tí mò ń sọ náà nìyẹn.
Àfáà Saheed Shittu, 100% free tuition ni.
Oh.
Àfáà Saheed.
Náà.
Navy, Army, Air Force, anything force, free of charge ní, automatically ni, kò dọ̀rọ̀ pé wọ́n ń fúnyàn ní anything pé ẹ kíní kan. Ṣé ń bẹ ọmọ ló ń bẹ̀rẹ̀ pé wàá mọ̀mọ́ ẹ lọ sójú ogun àbí wàá mọ̀mọ́ ẹ jọ ní ìlú?
Mo rí pa Amẹ́ríkà lẹ wà, Amẹ́ríkà lẹ́yìn náà wà, lẹ́yìn náà tún. Ah, bóyá kò yé mi tó pé mi ò gba Amẹ́ríkà ni o, ẹ láyé wa.
Àfáà Saheed, ẹ ní sùúrù, Àfáà Saheed o.
Yes sir.
Àfáà Saheed.
Bàbá.
Ọmọ méjì lẹ̀gbọ́n mi ni. Obìnrin làwọn méjèèjì. Ìkan ó máa ń ja àwọn tí wrestling kan tó máa ń táwọn kò ń ṣàwọn tó máa ń wà lórí kíní ẹ̀ tó kàn máa ya bíi bọ́ọ̀sì sílẹ̀ lẹ̀ báyìí, òun lọmọ yẹn máa ń ja, obìnrin ni. Gbogbo àwọn set ẹ̀ ló ti lù pa, ó ti nojú wọn bẹ́. Ọkùnrin ló máa ń bájà, ló máa ń bá trade nísìn. Nígbà tó wà wò títí títí, ó lóun fẹ́ lọ ṣe dókítà, ló lóun fẹ́ lọ rí tẹ́lẹ̀. Ó wá decide pé òun ò tiẹ̀ lọ, òun fẹ́ lọ sójú ogun. Obìnrin méjì ló bí o. Eléyìí lóun fẹ́ lọ sójú ogun. Ìyá ẹ̀ bá ìkejì náà kẹ̀dẹ̀rẹ́ tẹ́lẹ̀, ìyẹn náà fẹ́ lọ sójú ogun ni. Ìyá wa rò pé ó mọ nǹkan tó ṣẹlẹ̀, òun ò lè kọ́ ọmọ méjì sójú ogun. Wọ́n wá bẹ̀ kejì, ọmọ yẹn lọ. Ṣe rá àwọn ọmọ méjì tí mò ń sọ fún yín yẹn, free ni Àáfà Saheed. Wọn ò ní san one penny.
Admin, ẹni tẹ́ ń wọ̀nù pé tẹ́ admin.
Ṣe rí rántí
Ẹ hold on sir, ẹ hold on sir.
Ṣe rí
Ẹ hold on sir, ẹ hold on sir, ẹ hold on sir, ẹ hold on, ẹ hold on sir, ẹ hold on sir. Admin, èèyàn kan wà bẹ́ẹ̀ tẹ́ ń wọ̀nù, tẹ́ ń sọ fún pé mo máa block yín o. Ẹ má forítọ̀ second chance, tó bá sọ̀sọ̀ kó sọ, ẹ block yẹ. Ẹ continue sir.
Àáfà Saheed.
Now.
Ṣe rí nǹkan tí ṣe rí táwọn ọmọ bá wọ, tó bá ti wọ navy yẹn, bóyá wọ́n ṣẹ̀ wọ academy àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ó ní rank tó máa kọ́kọ́ fún wọn. Wọ́n máa wà. Ṣe rí nǹkan tó ń ṣe fáwọn ọmọ yẹn, òun nìkan tí wèrè gbé tó ní pé wọ́n fọmọ òun ní scholarship.
Ó rò pé mugu ní gbogbo ayé ni.
Pépà tó ní wọ́n mú.
Wọ́n tún ti fún wa lówó, tún ti fẹ́ 50,000 tún ti wọnú àkáǹtì wa. Àbí kí ni?
Àáfà Saheed, ẹ̀ wá mọ̀ nǹkan tó máa ṣe.
1,807,070 naira, 1,870 naira, òun náà ti wọlé. Ṣé 50,000 ilé àbí 5,000? Gbà mí o, mo ṣe mistake ni o. 50,000 kọ 5,000 ní omi ìdáwó pé mi ò mọ fígọ̀ mọ́, ẹgbàá mi o. Gbogbo owó ìṣà ti di, ó ti di 200. Kí ni mo ń ṣe yìí gan? Ẹ ó dùn torí Ọlọ́run.
Ó ti di 250, 250, kí lẹ́ ń pè, 255, 255,000. Ẹ pé 2,000 mi wà ń bẹ̀. Ẹ jọ ẹ pé mi ò lọ school, ẹ bá mi ṣe, ẹ jọ ẹ bá mi kà á, gbogbo ẹ̀yin tá a máa wí, ẹ bá mi kà á. 256,700 kìíní kan ló wà ń bẹ̀ náà. Màá ń gbọ́ yín sà.
Àáfà Saheed.
Sáà.
Ibẹ̀ yẹn náà, ṣé ẹ kì í gba military discount ni?
Ó wà, ẹ má dá wọn lóhùn, ẹ̀rọ ló ń pa.
Ṣe bí every ṣẹ́rí kíní ẹ̀ kọ́ lọ́kọ̀ ṣàánú èèyàn ní ṣé nǹkan tí inú èèyàn ń dùn pé kíní ẹ̀kọ́ tẹ́ kó wọn máa gbàdúrà títí tọ́mọ máa fi retire. Èèyàn máa gbàdúrà títí tọ́mọ máa fi retire.
Mọ́níkà ti lọ o, ó ti lójú ògùn kíní, ti lójú ògùn, ẹgbà mí o, Ọlọ́run jẹ́ ó bọ̀.
Àní gbogbo ọ̀rọ̀ tó yẹ kí òbí jẹ, bọ́mọ yẹn ti ṣe wà ń bẹ̀ sí lọ́ ti ṣe máa jẹ́. Ó fẹ́ ra ní wọ́n á ti máa fún ní bóyá military àbí civil servant discount. Wọ́n á ti máa fún wọn ní ogbó kíní yẹn torí wọ́n mọ̀ pé ìjọ anything tó bá fẹ́ rà, discount ni. Bí ìgbà tó ń compensate èèyàn ni pé Ọlọ́run lè ṣe láyọ̀, Ọlọ́run dẹ̀ lè má ṣe láyọ̀ ni.
Tó bá lọ, tó bá bọ̀ déédéé, bó bá dẹ̀ bọ̀ o tó.
Ẹ ṣé nǹkan tí yàn dunnú fún ni? Ẹ wọ́n á tún béèrè Àfáà Saheed bó tún ṣe wà yẹn nínú mọ̀lẹ́bí ẹ̀, wípé mọ̀lẹ́bí ẹ̀ náà wọ́n á tún máa fún wọn discount o. Táàbúrò òpònú yẹn, táàbúrò ẹ̀ náà ó lọ síbì kan tó bá ọmọ ẹ̀ wá ní sọ́mọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ẹ̀ tó wà láàmì á máa jàǹfààní ẹ̀ tó rọ́wọ́ pé ọmọ yẹn lè lọ, ó lè bọ̀. Kò ń ṣe pé àsọ pé nǹkan tọ́mọ ẹ ṣe ká àsọ pé kò dáa, irọ́ tó wá pa yẹn gangan ni ò dáa.
Wọ́n fọ́mọ scholarship, irọ́ ló ń pa ìyẹn, lèmi ń já pé irọ́ ló ń pa.
Irọ́ tó wá pa yẹn ni ò
Kò sí wọn fún yàn scholarship, irọ́ ni.
Ẹ wọ́n fún ọmọ ẹ scholarship.
Ó wá lèmi ń ṣe lára ọmọ òun, ẹgbẹ́ rẹ̀ onímọ̀ ń ṣe lára.
Ṣẹ́rí bóyá ó kàn ń tà ó kàn ń wà fún láti fi justify ara ẹ̀ pé nǹkan tó wù ú ṣe, Ọlọ́run gbà fóun ni.
Gbà fún rọ.
Pé Ọlọ́run support òun. Nǹkan tó ń ṣe nìyẹn o. Ẹ máa wọlé tó lóun pa tó lóun polówó Àfáà Saheed, tó lóun polówó, ó kọ́kọ́ wá, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọmọ. Ṣé wèrè ló máa lọ ralẹ̀ lọ́wọ́ ọmọ onílẹ̀? Ọmọ onílẹ̀ ní ẹ̀nà ta ló fẹ́ lọ ralẹ̀ lọ́wọ́ ọmọ ajagunbalẹ̀? Lóun náà ṣọ́pọ̀nù máa lọ ralẹ̀ lọ́wọ́ ọmọ
Ẹjọ́ nítorí Ọlọ́run, à ń gba fíṣẹ̀ bílì láwọn ẹjọ́ o, account number ní ẹjọ́ nítorí Ọlọ́run o. Fíṣẹ̀ èèyàn kan ti fún wa ₦10,000 sí.
Ajagunbalẹ̀ ó sọ pé ó ti lọ.
Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́ o, à ń gba fíṣẹ̀ bílì, à ní 2.1 million, bí 1,800,000. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́ o náà.
Ẹ kì í fi ilẹ̀, ẹ kì í fi ilẹ̀.
Ẹ sọ ẹjọ́ nítorí Ọlọ́run.
Àwọn ọmọ ajagunbalẹ̀ jà bára lẹ̀.
Ẹ̀yin náà bá wa dá sí, ẹjọ́ nítorí Ọlọ́run sa o.
Bẹ́ẹ̀ ni, ó yẹ kẹ́ tí rí
Mi tí ì rí.
Ó yẹ kẹ́ tí rí, ẹ wà rí.
Ẹjọ́ nítorí Ọlọ́run.
So Ọlọ́run á ṣàánú ẹ̀, Ọlọ́run á yọ kúrò nínú irọ́ yẹn.
Kò lè stop, kò lè stop rọ.
Ọlọ́run á yọ kúrò nínú àwọn irọ́ yẹn. Irọ́ ti pọ̀ jù lọ, irọ́ ti pọ̀ jù lọ.
Ọ̀fọ̀ mọ̀ ó rò pé gbogbo àwọn ìparọ́ yẹn kò mọ̀ pọ́n gba àwọn èèyàn wọ̀ ọ́n pẹ̀lú irọ́ tó ń pa.
Ẹ́, irọ́ ti pọ̀ jù. Òun ra ẹ kíní kan 100 acres, kí 100 acres òun fẹ́. Àfàṣà yìí di wàhálà yìí. Jẹ́rí ẹlòmíì máa ra ilẹ̀ gbà mí máa kọ̀ wọ́n á nà wọ́n á kọ̀ nípa àwọn àmì mú òun, wọ́n lu òun bí ẹni máa kú lórí Tó sanwó fún lọ́wọ́ ẹ̀ ni.
Ẹni tó ya wèrè. Irọ́ ti.
Àní kó máa máwọn èèyàn ní kò lè kó.
Ẹni tó bá bí ìyá ẹ̀ dáa kó máa bọ̀, kó lọ Èkó, kó lóun fẹ́ lọ sọdún bẹ́ẹ̀. Tí n bá wá bá ẹ lẹ́kọ̀ọ́, kó pè mí bastard, kó pè mí bastard.
Tó tiẹ̀ ń sọ nǹkan tó ń sọ bóyá kò mọ̀. Àfàṣà ìjẹ́ ẹ Google pé èlò lọ, ẹ Google ẹ̀ wò lórí Google, ẹ Google ẹ̀.
Pé
Percent o, 100% free ni o. Ní nǹkan tó ń parọ́ òṣì fún, irọ́ ti ba ayé ẹ̀jẹ̀, irọ́ ó ti ba ọmọ ẹ̀ dẹ̀ máa rí ẹ pé bàbá òun dẹ̀ parọ́ pẹ̀lú nǹkan tó ń ṣe.
Ohun tó bá jẹ́ pé wọ́n ń sanwó wọ̀, ohun tó bá ń sanwó wọ̀, wọn ò fún yàn scholarship lórí ẹ̀. Mr. Onírọ̀, ohun tí mò ń prove fún ẹ nìyẹn.
Scholarship ni àná ọ̀fẹ́ ni wọ́n ṣe.
Tó bá jẹ́ pé wọ́n máa ń sanwó wọ̀ bẹ̀, àbọ̀ háàdì láti wọ̀ ọ̀tọ̀.
Àwọn scholarship kan wà 20%. Ẹ wo, ẹ yẹ kí n fi ilẹ̀ jà, Ọlọ́run máa yọ kúrò lọ. Ṣé wọ́n tó pa ẹ̀ á jẹ́ kéèyàn ralẹ̀ lọ́wọ́ ẹ̀? Irọ́ tí lèyìn pa ẹ̀ á jẹ́ kó ralẹ̀ lọ́wọ́ ẹ̀.
Irọ́ ojúmọ́ kan.
Ọmọ ajagun gbalẹ̀ tó yẹ kó tiẹ̀ ọkọ máa bẹ̀bẹ̀ ná pé ọmọ ajagun gbalẹ̀ ní èèyàn á ralẹ̀ lọ́wọ́ ọmọ ajagun gbalẹ̀.
Àwọn ajagunbalẹ̀ ẹgbẹ́ ló máa padà wá gbalẹ̀ lọ́wọ́ ẹgbẹ́. Èèyàn kan á kówó dání l'Amẹ́ríkà àbí kankan, á wá ralẹ̀ lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ajagunbalẹ̀. Mi ìmọ̀ bẹ́ẹ̀ ni ẹ ṣe máa gọ̀ sí o. Ìwọ tó lóò talẹ̀, èèyàn kan pààyàn kan síbẹ̀, wọ́n yìnbọn kan síbẹ̀. Èmi àwa níbọ̀kànbalẹ̀ láti ralẹ̀ lọ́wọ́ rúwọ̀ yìí. Ṣé mo mọ̀ bóyá ẹ̀jẹ̀ lọ jagunbalẹ̀ tẹ fẹ́ tà gan ni? Àpọ̀jà.
Torí Ọlọ́run, gbogbo ẹ̀yin bọ́.
Tó o bá mọ́mọ́ lọ sédìí ọ̀tọ̀, Ìtòkò lọ́ máa mọ́mọ́ lọ àbí?
Ẹnu kọ́ bá mọ̀ skul tiwa. Onírà.
Ẹ kọ́ bá mọ́ lọ Ìtòkò lọ́ máa mọ́mọ́ lọ. Ọ̀dẹ̀ òpònú bọ́bọ́ yẹn gọ̀ parí.
Ó ti gọ̀ jù.
Parí tán ni. Salamu alaikum warahmatullahi wabarakatuh.
Ẹ bá wa dá sí fífẹ̀ bí ilẹ̀ ẹjọ́ nítorí Ọlọ́run o. Ọ̀rọ̀ ẹ̀sà ẹ̀ṣẹ̀ pọ̀ sà. Torí Ọlọ́run, gbogbo ẹ̀yin brothers wa, sisters wa, ẹ bá wa dá sí o. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Ẹ ló ẹ sọ̀rọ̀ o. Tẹ bá ti pò wọlé, tẹ bá ti sọ̀rọ̀, a máa gbé kọlu ẹlòmíì ni. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh.
Ẹjọ, ẹ gbé kó ní speaker.
Ok.
Wọ́n sọ kankan fún mi.
Ok, bọ̀m̀bẹ̀ ẹ ó dọ̀nà mi tí ì rí yọkú. Ó kẹ́ jẹ́ kí n tẹ mute. Ẹ sọ jáde, kò mọ̀ kò ẹ sọ ẹ à ń gbọ́ yín báyìí, gbogbo ayé fẹ́ gbọ́ yín.
Ohun tó ń sọ yẹn kàn fẹ́ fi gba star bí ohun tẹ́nìkan sọ ni. Anybody tó bá join army lamẹ́ríkà àbí ọ̀fà àbí force America sà, kí ni ẹ̀ is not really wọn pé wọn kò pè ní scholarship because army yẹn, force America pín sí mẹ́ta. We have reserve, we have National Guard and we have active. Àwọn active yẹn ni àwọn tó ṣe pé 24 hours sọjà àbí 24 hour navy or air force ni wá.
The same thing bẹ́ẹ̀ náà níbí báyìí.
Ìkejì ní reserve làwọn tó ṣe pé wọ́n mọ̀ ṣiṣẹ́ bọ̀, wọ́n kẹwàá bí part time tí ogun bá tọ́mọ ogun bá dín ní ojú ogun.
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀, irú ẹ̀rọ làwọn náà wà bẹ́ẹ̀ bí.
tí instead ó recruit. National Guard wá ní àwọn tó ṣe pé state ló ní ló ń take àfi àwọn ilé yẹn.
Bẹ́ẹ̀ ni.
National Guard ní ẹ lamẹ́ríkà ẹ̀sùn, but kì í ṣe scholarship wọ́n ń pè, tuition assistance ni wọ́n ń pè. Tó bá ṣe pé active nìkan ló ń tọ̀ ló ní, and then $4,000 nìyẹn lé ní in a year tó lè fi ṣe course, tó lè fi register course. Ó sì fi tó bá ti lẹ́kọ̀ọ́ $4,000 yẹn tán, kì í ṣe pé wọ́n fún yẹn gan. Tó bá ti register course, wọ́n ní bí wàá ṣe register, wàá submit, so wọ́n á fọ lówó yẹn, school àjẹwò yẹn olùwó ní táàmù àbí ní ọdún òlò, wọ́n á kó yẹn kó ní tuition assistance yẹn tí ìlà wọn pè, so wọ́n á kó kúrò bẹ́ẹ̀, wọ́n á tún kó tọdún míì sí. So it's not a scholarship, it's tuition assistance. Tí bọ̀ yẹn lè fi kàwé any course yẹn lè fi ṣe time tó fi wá service yẹn ẹni tó yẹn fi lè bọ̀. It's not as if wọ́n fún yẹn ní scholarship because it's ṣe ara àwọn incentive fún mi ni ìyàmì force ní Amẹ́ríkà ní kìíní yẹn. It's not a scholarship per se because èyí ní iye tí wọ́n lè máa lọ bí bẹ́ẹ̀ ibi yẹn, èèyàn lè register course more than 4,000. For instance, ní tó bá yẹ kó school tí mo wà, wọ́n ń já bóyá 250 ni wọ́n ń já per course ní semester kọ̀ọ̀kan. Tó bá register course mẹ́fà àbí márùn, so tó bí ti register course tán lọ́dún wọn láti dúró tó fi di another year, because fiscal year first America, September ni màá dúró mo láti dúró di next September àbí next September, August, tó wọ́n bá mi recharge account mi yẹn tí màá fi lè ṣe course tí mo tó fẹ́ ṣe ní school yẹn. Kì í ṣe gbogbo anybody ní, kì í ṣe kó báyà ẹnìkan ó best ó gbowó. Anybody tó bá ti trust ní force lamẹ́ríkà ló ní access sí kinní yẹn. Kì í ṣe pé bóyá ọmọ rẹ̀ wá, ọmọ rẹ̀ kan wá jẹ́ Anybody tó bá ti join, no, anybody tó bá ti join force lamẹ́ríkà, tó ti join force, ló ní access sí kinní yẹn, tó bá ti pé full time, tó bá ti pé active ní ẹ̀ o, tí ì ṣe pé bóyá National Guard.
Ọmọ ẹ wá special. Owó yẹn ti wọ 290,000, 290,000. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbọ́wọ́ sí, ẹ dákun, ẹ ṣàánú wa. 290,000 ti wà ń bí náà.
Bó ṣe jẹ́ nìyẹn. Kì í ṣe pé bóyá èèyàn special ló fún yàn. Àwọn ọba fún dwarf ní Ní iṣẹ́ ní army àbí ní air force àbí navy, òun ní access sí. Kì í ṣe pé bóyá ẹnìkan special kì í sọ ọmọ ìlú. Anybody tó bá ti rí jẹ́ active force lamẹ́ríkà ló ní access sí kìíní ẹ̀.
Ṣé gbogbo ètò òun sọ yẹn àsọdùn ní tìyẹn àbí?
Lámbà ni, lámbà ni, lámbà ni.
Ee, lámbà, ẹ ṣe pọ̀ sà, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run bá wa dúpẹ́ fún yín sà. Ọlọ́run bá wa dúpẹ́ pé wá bá wa tàn mọ́lẹ̀ sí rọ́. Ẹ ṣe pọ̀ sà. Sàlámà lẹ́kùn. Wọ́n ti wá bá wa járọ̀ onírọ́. Àwọn ará Amẹ́ríkà rè ẹ, ara àwọn US Army ni wọ́n wá ń jáṣẹ́ pé àwọn ò fẹ́ dispose kíní àwọn. Anyway, sàlámà lẹ́kùn, sàlámà lẹ́kùn. Ẹ tún sọ̀rọ̀, àtúntò gbé kọlu ẹlòmíì. Ẹ máa pè wọlé, àgbè ẹ ní sọ̀rọ̀. Sàlámà lẹ́kùn arámọ́tòlá barakatu.
Salamu alaikum.
Wa aleykum sàlámù arámọ́tòlá barakatu.
Àáfàá Saidi láti Amẹ́ríkà.
Wọ́n ti parọ́ fún yín.
Mẹ́wàá. Àwọn tó ń gbé bí ìbọn bá wà nílẹ̀ yìí ni. Ìbọn bá wà nílẹ̀ yìí ni. Tó kò sí nǹkan tó lè sọ.
Ah, ẹ̀gbọ́n mi rèé.
Ní báyìí, Mo lè sọ yìí. Èmi ni.
Kò ní bàjẹ́ fún yín.
Àbájáde mi. Salamu alaikum.
Kò ní bàjẹ́ fún yín dáadé jẹ́ àlàyé. Ọlọ́run ní dójú tì yín.
Àmín náà, àmín àtẹ̀yìn náà.
Òkè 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 làwọn máa lu ẹ̀gbọ́n mi.
Àmín náà. Ẹ jẹ́ sọ ọ̀kan fún yín. Tí wọ́n Mẹ́síkà tí ò ní kankan.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ wọn, wọ́n máa ń rán wọn lọ bẹ̀ láti lọ torí ìwé tí wọ́n gbàwé ni. Ẹ má ti lọ military, tó lọ navy àti rí mo bẹ́ fún yín yẹn. Ẹ̀tọ́ wo wọ́n máa ń rán wọn lọ bẹ̀ nítorí ìwé ni.
Bóyá mo tiẹ̀ náà níwèé gbẹ́rù ló fi ti lọ bẹ́ẹ̀ torí kò kún níwèé kan tó lọ.
Ẹ tó ṣẹlẹ̀ ní yẹ.
Ó ti yé mi.
Parọ́. Ó kò ní mọ̀ parọ́ ni. Tó ti ń parọ́ ti Nàìjà, mọ̀ parọ́ ti Nàìjà rẹ̀, mọ̀ parọ́ ti ìlú òyìnbó. Wọ́n jọ ń gbé bẹ̀ ni.
Gbà táwọn ọmọ ẹ̀ níwèé gbẹ́rù ló ṣe tí wọ́n lọ bẹ̀ yẹn.
Àwọn ọmọ Mẹ́síkò nígbà tó sọ fún yín, ìwé ni wọ́n fún wọn. Wọ́n ní wọ́n fún ọ. Wọ́n ti kó ọ lọ sógun. Wọ́n fún ọ parí straight ni. So ogun wa jẹ́ bí nǹkan rẹ ni. Òótọ́ o, àwọn náà wọ́n ń defend wa nílùú yìí o. Ṣé rí ẹjọ́ kọ́ bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa rẹ̀, kò sí benefit tó máa ń fún wọn. Òótọ́ ni wọ́n san tax.
Normal thing nìyẹn, wọn san tax níbo ní bíbá yìí náà, bẹ́ẹ̀ ni.
Sọmọ pàṣẹ ọ̀sẹ́ ni ìbọn ọmọ pàṣẹ náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti kí ni parọ́ sí? Kí ni parọ́ parọ́ parọ́? Ẹ wo bàbá yẹn mẹ́, èmi kàn máa ń wo, èmi kàn máa ó gbé bàbá kan sórí tú kìnìún rẹ̀ nísìn, máa tó wà ní Amẹ́ríkà yẹn, New York. Wọ́n lè ti sponsor ṣáìdì nu ló ń ṣe pé lọ́lẹ̀ ń jowó. Èyí náà wà èyí náà ṣẹlẹ̀ yìí kan gbà mí gan-an. Ó yẹ káwọn ti ń gbọ́ mi kán máa gbọ́ mi báyìí láì mo wà báyìí. Ṣe rí àwọn kan wà tẹ́ ẹ gbọ́dọ̀ máa sọ nígbà ìbá ti jù lọ. Ọlọ́run ti ṣàánú ẹ̀dá, ó ti ṣàánú yín. Ó di yóò máa jàporó ni. Ìmọ̀ ọkọ ọbẹ̀ lẹ́ẹ̀kan pé yóò mọ kọ́ lónílé o, ó kọ́ lónílé o, ó yẹ jàpọ̀ tó bá bí ọ̀dà ètò jàpọ̀. Ẹ̀yin gan gbà mí. Ó dura wọn lọ, ó dura wọn lọ, ó dura wọn lọ, ó dura wọn lọ. Nígbà míì tẹ́ bá ń ta sí wa, èmi náà wà ta sí yín báyìí. Àwọn awúbà ó ní ọmọ tí ó ní ọ̀kọ́jú mọ́ṣẹ́ tó yẹ kó ṣe jẹ́ o. Iṣẹ́ wúbà náà pé wọ́n ara ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ńlá wa ń ṣe lára ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Àmọ́ oní ìtọ́jú ojú náà tí ó lọ máa gbéṣẹ́ lẹ̀, tí ó máa lọ bìkan, tí ó máa lọ ṣiṣẹ́ díẹ̀, tí ó ṣiṣẹ́ díẹ̀, tí ó ṣiṣẹ́ díẹ̀. Tó òun ni ọ̀kọjá, òun ní kọjá ààyè rẹ̀. Tó bí n tẹ́gbẹ́ yẹn sọ gbogbo nǹkan tiẹ̀, àwọn nǹkan tó ti fẹnu bà. Ok, sẹ́yìn ọ̀rọ̀ owó ẹ̀ga yóò ra lọ́wọ́ rẹ̀ ẹ̀ tó lọ bẹ̀rẹ̀ náà.
Ẹ tó ń parọ́, ó tó parọ́ tó.
Yóò ra lọ́wọ́ ajagun balẹ̀.
Ó parọ́ tó.
Ajagun balẹ̀ lọ́ra rẹ̀ lọ́wọ́ rẹ̀ láyé. Èyí jò làwọn gbọ́ pé wọ́n ilẹ̀ tẹ̀yìn ń tà ó lu wàhálà báyìí. Tó bàbá yẹn wọ́n lẹ̀ ń jàporó òun, ẹ̀ ń jàporó eléyìí.
Ó lé mi ta.
Níjẹ́ òní tẹ́ sọ̀rọ̀ bàtà tó gbé bàtà tẹ wọ̀ bàtà gúúsì ọmọ yìí ẹni.
lára
Àwọn ọmọ oníke gan tẹ́ bá fi kẹ́ wọ́ tán bíbá yìí gan, wọ́n ń gba $1,000 lọ́wọ́.
Ẹni tí ó gbádùn. Kó wá wo kàtí àtọmọdé mọ́wọ́ bí ìyá ẹ̀ rí. Ó máa ṣiṣẹ́ débẹ̀ ni kò tó ra ru ẹ̀ ọ̀ bí ìyá ẹ̀ rí.
Ẹ̀kọ́ yìí sì wà.
Kàtí ọ̀ bí ìyá ẹ̀ rí.
Àjọ ń gbé lu òyìnbó ni kó wọn parọ́ mọ́.
Eléyìí ṣeré o, kàtí àárín wà ní èmi ṣe gbogbo àwọn oníkọ́pì kí ló ṣe jókòó ẹ jẹ́jẹ́.
Láwọn ọmọ onídàngán tẹ́ máa fi ké rà tán kí wọ́n tó tà fún wa, wọ́n á tó owó làjì ni.
Tí n bá rajà lọ́wọ́ ọmọ onídán, tó bá jẹ́ pé ọmọ onídán ni ọwọ́ ọmọ onídán mo ti ń ra, tí bá ń wọ̀ kó má da fún mi láyé. Káyọ̀ mi bàjẹ́. Èmi mọ̀
Èmi sọ láì mọ́ sọ láì.
Èmi.
Agbẹ́gẹ́ tì mí tó ọmọdé bá ti tó kó gan-an. Òun á sọ sọkú sọ oníbàtà àwọn adéjà. Àrò oko ni bọ̀bọ́ yìí mẹ́.
Wèrè.
Kò dá kankan mọ̀. Aláì aláyì tẹ́lẹ̀ yìí gan gbà mí. Ẹ má máa wo, ẹ má máa bọ̀bọ́ yìí. Àdé.
Àbá balẹ̀ wọ wẹ́bsáìtì, à ń lọ́rú wẹ́bsáìtì pé á wò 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 fúnra ẹ̀. Kó wò wò fúnra ẹ̀.
Ó jura wọn lọ, jura wọn lọ, aláwọ̀ èèyàn mọ̀. Àwọn èèyàn mọ̀, ó jura wọn lọ. Àbá mi, ó jura wọn lọ. Ọlọ́run ti ṣàánú ẹ̀dá. Gbogbo kankan kan wọn lẹ́kọ̀ọ́ wọn náà. Àyè máa rí gbogbo ẹ̀. A rí gbogbo ẹ̀ náà. Láti ẹ̀jẹ̀ àwọn ti kó February mo padà sí bíbá yìí. Àwọn ẹ̀gẹ́ ti mi. February mo dé. So a rí gbogbo ẹ̀ náà. Ẹ máa dúpẹ́ tí èyí lè mọ̀ dá. Ókè òkè. Wọ́n bá náà. Òkè òkè tó bá yọ̀ mọ̀ lọ, tàwa náà ò ní jábọ́.
Ọ̀kanú Àmín.
Èyí kan yìí kan ńlá ńlá ni tó máa lé, èyí kò lè máa lé má. Ẹ̀kẹ́ máa lé bọ̀bọ̀ yẹn má, bọ̀bọ̀ yẹn wọ́n ní ẹ bá sọ̀rọ̀ mọ́. Ẹ̀kẹ́ máa sọ̀rọ̀ kankan pa nǹkan kan. Àti dúkìá gbogbo tó dà fi sọ kan fọ́ náà. Ẹ̀kẹ́ bá sọ.
Tó ń gbọ́, òun gan rí ẹ̀rù ń bà. Òun gan rí ẹ̀rù ń bà. Á ló ṣẹlẹ̀ báyìí.
Ó mọ̀ náà.
Òun gan rí ẹ̀rù ń bà pé ọ̀bọ ìbá lè jẹ́ ìbá lè ṣe. Ikú ọgbọ́n wo ló ń dáná? Orí òdodo ló fà, òdodo ló bì.
Ẹ má wọrí àbá Saidi. Ẹ ń gbọ́, Usman sàlámù aleykum.
Ẹ bá wa send nǹkan síbi kílọ̀pọ̀, ẹ bá wa send nǹkan sí orí fíṣẹ̀bílà ìta ń gbà ẹjọ́ o. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ̀gbọ́n mi, torí Ọlọ́run ẹ ṣé, mo jẹ́rìí. A ti gbé kọlù yín sí tó bá yá ká má sọ̀rọ̀ o. Sàlámù alaykum. Fóònù yín, bóyá fóònù yín ni ò dáa. Ẹ̀ẹ́dẹ̀ mi ò dẹ̀ lè jẹ́ kí fóònù yín dára tọwọ́ mi báyìí. Ẹ̀ tó ló ń ṣe rárá ẹ̀ inú flashback kí ló dé? Flashback ló ń ṣó Save Your Soul Palace kí ló dé? Àti Save Your Soul ilé ní Save Your Soul Palace nìyẹn bẹ́ẹ̀. Ó ṣáà ti rí palace nìyẹn Save Your Soul. Kí ló dé? Sàlámù àlékún, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ máa pa fóònù o. Ààrẹ wa aleykum salam. Wa aleykum salam.
Àwọn Jaya.
Náà mú.
Kò ní bàjẹ́ fún yín, ọ̀rọ̀ yóò ní dojúró.
Àmín ya Allah.
Ẹ̀yin ò sí láàárín àwọn èèyàn tó ń ṣe lára, torí ẹ̀yin kóyàn kó lẹ́ ní ojú ọ̀nà àwọn èèyàn tó ń ṣe lára ni.
Kí ló kẹ́mi pẹ̀lú lára?
Ẹ lè ṣe lára yẹn dá wa lójú, àwa ti Save Your Soul bá tiẹ̀ lówó àwọn òyìn àgbàbí yín. Ẹ ti jáṣẹ́ wọn náà ló fa gbogbo lára. Ìlara gbọ́dọ̀ wà ń bẹ̀ máa lára àfa Saidi. Ìlara gbọ́dọ̀ wà ń bẹ̀. Ṣé kò wọ́n òṣè lára ló ń bú àfa Ibrahim Malaysia pé yahoo yahoo ni wọ́n gbà tó rọ́lá?
Tó
Nígbà tó lọ sọ́ọ́ ní Mala Yusuf. Kò ṣe lára wọn bẹ̀ tó ń bú wọn.
Bẹ́ẹ̀ni.
Òun gangan ló ní ìlara because ẹ ti ba iṣẹ́ jẹ́, gbogbo ọ̀nà tó fẹ́ gbà pátápátá lẹ ti dí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nǹkan tẹ̀ àfàṣà yìí ṣe ẹjọ́, ẹ má fi nǹkan kan wọ́n mọ́ bíkọ́ bó ṣe wà yẹn, hypertension máa pa láyé yìí.
Save Your Soul Palace lè kó lọ kú.
Tó máa gbé nǹkan jẹ.
Bẹ́ẹ̀ ló sì Mọ̀ ń bọ̀.
nǹkan jẹ ẹjọ́.
Èmi kọ́. Yéè.
Promise ẹ̀ ní private jet ẹ̀ dẹ̀ máa gùn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ti promise ẹ̀ private jet ẹ kò mọ̀ bóyá private jet ti ń lò fara ilẹ̀ fún láti Nàìjíríà lọ́dọ̀ Amẹ́ríkà.
Save Your Soul Palace nìyẹn. Ó blonde but tó bá fẹ́ rí lọ sórí ibi flashback ló post yẹ. Mi mọ bí flashback ó rà pé flashback ṣáà gbé jáde. Save Your Soul Palace nìyẹn. Tó bá fẹ́ rí Save Your Soul Palace. À ń gbọ́ yín.
Owó bàbá dámọ̀ kò ní bàjẹ́, kò ní tán bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Tó ṣáà ti ó ń ṣeré o. Palace nìyẹn. A tún kọ síbẹ̀ pé Save Your Soul
Kò ní bàjẹ́.
Ẹni òdùnmọ́ ò gbọ́dọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni, ẹni tó ẹni òdùn mọ́ kò gbọ́dọ̀ sọ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹni tó bá
Ilé àwọn bá polisi wa, ilé àwọn bá polisi wa nínú Save Your Soul Palace.
Ó ju ilé ẹ̀ lọ. Jẹ́ bí ẹni fìlà mi kémi náà ṣe bí àwọn abẹ́lẹ́mu yẹn. Ó ti dà bẹ́ẹ̀, ẹlẹ́mu gẹ̀tọ̀, ó tún lọ báyìí, ó tún lọ báyìí.
Àfà, ẹ má gbé débẹ̀, ẹ má fi nǹkan kan hàn mọ́, ẹ má fi nǹkan kan aláyẹ, má fún lápá tẹ́ńṣọ̀n.
Ó tún lọ báyìí. Tí bá ṣe báyìí, àrà mo dá. Tí bá tún ṣe báyìí, àrà mo dá. Tí bá ṣe báyìí, àrà mo dá. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Onípele alábàjá, ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí o. Ó dà bọ́jà o.
Àfà.
Ó dà bọ́jà o, Mọ́mọ́dù.
Àfà.
Àló dà bọ́jà o.
Àfà.
Màá fẹjọ́ sùn tóyè, màá fẹjọ́ sùn tọ̀bà, ó dà bọ́jà o.
Àfà.
Tí bá ṣe báyìí, àrà mo ń dá.
Àfà, ẹ kò tó kúlẹ̀. Wọ́n ti ní àfà.
Bólówó bá ń jẹun tó jẹ́ tọ́, wọ́n á ló ń ṣe stáìlì Àìdé mímọ́ o.
Àlẹ́dá.
Tó bá jẹ́ tálíkà ni, ayé lè sípò máa ń ṣí èrè ayé nìyẹn o. Oníbólówó jẹun bó ń játọ́, wọ́n á ló ń ṣe stáìlì Mọ̀ọ́mọ́dù o. Tó bá jẹ́ tálíkà ni, ayé máa sọ pé ó ti ń ṣí èrè ayé nìyẹn o. Bọ̀ tí bá ṣe báyìí, àrà mò ń dá. Tí bá tún ṣe báyìí, àrà mò ń dá. Tí bá tún ṣe báyìí, àrà mò ń dá. Tí bá ṣe báyìí, àrà bí n bá ṣe báyìí, àrà mò ń dá. Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sẹ́, onípele àrà. Ah, rọjà soríire.
Àfà, eléyìí tẹ́ ti filẹ̀ yìí ti tó, ẹ má dìkun lẹ́rù, wọ́n sì ń wá IVF kiri.
Tí bá ṣe wọ́n wà Wọ́n wà.
Ẹ má dìkun.
Tí bá ṣe báyìí.
Ẹ má dìkun àfà, ẹ má
Fìlà yìí dẹ̀ fáìn báyìí o, ó fáìn báyìí náà. Ẹ̀yin èèyàn, fìlà yìí fáìn báyìí. Pọ̀ bí mo ṣe ṣe báyìí, àrà mo dá.
Bẹ́ẹ̀ ni.
Bí mo ṣe ṣe báyìí, àrà ló dá.
Bẹ́ẹ̀ ni.
Fìlà mi ò yá lẹ́yìn, àrà mo ń dá. Tó bá tún wá yà lẹ́yìn, àrà mo ń dá.
Àrà kọ́ ni.
Ẹ ti ṣe sọ̀rọ̀ mi sí. Tó bá yà lẹ́yìn, àrà mo fi dá. Torí bólówó ń jẹun tó ń játọ́, wà ló ń ṣe stáì ní Àyìndé mọ́mọ́ o. Tó bá jẹ́ tálíkà ni, ayé lè fi po máa ṣe èrè ayé nìyẹn o.
Àfà.
Pọ̀ tí bá ṣe báyìí, àrà mo dá.
Ẹ fi Ẹ fọ̀rọ̀ aláyé yìí lẹ̀ àfà.
Ee!
Àfà, èyí tẹ́ ti ṣe fún
Mo láì mo wá láì bí fìlà ṣe rí lọ́wọ́ yìí. Ah, ó fá ìbàjẹ́, ó wá fá ìbàjẹ́. Màmá èmi kọ́ máa yẹ kí máa tẹ́ fìlà kó máa tẹ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí sìn.
Ààrẹ fáyìn òun tẹ́ bá dé fìlà kì í ṣe ẹ máa ń dàbí ọmọ òkókó ni.
Ó ṣe báyìí, á ṣe báyìí, ah ah, á tún máa wò ó pé ah, irú style wo náà báyìí tún dé báyìí. Lọ́jà fún mi.
Àfà, ẹ̀gbọ́n tèmi jàre, ẹ fi Tẹ̀ náà ilẹ̀ lọ́wọ́ báyìí àfà.
À ń gbọ́ yín. Mo fẹ́ máa ṣe báyìí, àrà mo fi dá. Bí mo ṣe ṣe báyìí, ìyá ìbejì ṣe mo wà níbẹ̀, àrà mo dá. Ìyá ìbejì, àrà mo dá.
Ìyá Ádámọ̀ náà rí.
Ìyá Ádámọ̀, àrà mo bolẹ̀ ìyàwó mi wà, àrà mo dá.
Ádámọ̀ náà rí. Àṣà lórí yín.
Mọ̀yídàtù, àrà mo dá. Muhammadu Ìdáyà, àrà ọmọ Bọ́lá ńlé àyà, àrà tí mo bá ṣe bá ẹ̀yin ìyàwó mi pọ̀, tí bá ṣe báyìí, àrà mo dá.
Àfà, àfà.
À ń gbọ́ yín.
Ẹ fàlàyé ilẹ̀ àfà, ẹ fàlàyé ilẹ̀. Eléyìí tẹ́ ti ṣe yìí ó ti tó àfà, bìkọ́ bó ṣe wà yìí ẹ máa fún hypertension. Ẹ máa fún hypertension.
Wọ́n náà máa ní Wọ́n náà máa ní low hypertension, àràmú ọ̀tọ̀ ní hypertension, àràmú bọ̀ tó máa ní low hypertension, àràmú ń dá. Bí mo ṣe ṣe báyìí yóò àrà.
Àfà, ẹ tẹ́ ń dálẹ̀ lọ́wọ́ yìí, ẹ filẹ̀, jẹ́ kọ́ lọ́wọ́ fi dára.
Naam.
Èyí tẹ́ ti ṣe ti tó àfà, ẹ filẹ̀.
Èmi dúpẹ́ fọlọ́run, Ọlọ́run fi mí dára rè lọ́wọ́. Mo dúpẹ́ fọlọ́run, fọlọ́run fi mí dára rè.
Alhamdulillah, Ọlọ́run dàá ní fi ń dára tí ò dáa.
Alhamdulillahi rabbil alamin. Mo ń bẹ lọ́hùn, mo ní rọ́bì látẹ̀jẹ̀ á ní fitna tán. Mo ń bẹ lọ́hùn pé wọ́n lọ́hùn fìtínà kan kó má wà látọ̀dọ̀ èèyàn lórí burúkú sọ́dọ̀ mi. Wà náà jì ní ibi rámọ̀tìkà pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Nínú ẹ̀kọ́ mi, nínú ẹ̀kọ́ mi sọ ìlú.
Ó ṣe ń bọ̀ ń ta wá sòdodo.
Ẹ̀yin wèrè.
Àfà, Ó ṣe ń bọ̀ ń ta wá sòdodo tó jẹ́ pé àwọn ará Ìlọrin máa padà jù lóko.
Náà. Ẹ̀jù ló kò pa, ẹ̀jù ló kò pa.
Wọ́n ti mọ ju lóko, èmi mọ̀ wọ́n máa padà ju lóko because ibi tó ń bá ọ̀rọ̀ lọ yìí, ó máa padà wá sòdodo because kì í ṣe tẹnu. Òun náà ti rí reality báyìí.
Ẹ jù ú lóko pa, wọ́n máa jù ú lóko pa.
Ẹtún lọ gbé kọlu Portable. Àfà.
Tó bá sòdodo lọ́wọ́ yìí, kò bíra kó sòdodo, wọ́n bíre kó condemn àwọn àfẹ́ ẹlẹ́bọ, kó jókòó tí wọ́n kó máa condemn wọn.
Àfà, ó sì ń bọ̀, ó sì ń bọ̀, ẹ ṣe.
Kò tó bẹ́ẹ̀, kò tó.
Ẹ̀yin sì wà lórí náà.
Mo rò ó pin kò ní í ṣe láyé láyé, kò tó bẹ́ẹ̀. Gbogbo ẹnu mo fi wí, kò tó bẹ́ẹ̀.
Àfà.
Kó jókòó táwọn àfẹ́ ẹlẹ́bọ, wàláì kò tó bẹ́ẹ̀.
Ẹ̀ ń challenge ẹ̀ kó lè sọ̀rọ̀ àwọn àfà.
Wàláì mo tún ṣe wàláì kò tó bẹ́ẹ̀, kó jókòó tí wọ́n fóṣù kan, oṣù 2, kó máa dáṣẹ́ wọn lọ, kò tó bẹ́ẹ̀. Wọ́n bíire.
Ah, ó máa sọ kékúrá nìyẹn.
Wọ́n bíire òun kẹ̀, wàláì wọ́n bí aláìyá rẹ̀ kó challenge wọn, kó máa knock iṣẹ́ wọn, kò bí aláìyá ẹ̀, wọ́n bíire kó knock iṣẹ́ wọn, wọ́n bí ìyá ẹ̀.
Àfà, ó máa padà ṣe, ẹ máa wòran bọ̀ títí ẹ máa padà wá.
Àní kò lè ṣe, gbogbo ẹnu mo fi sọ, kò tó bẹ́ẹ̀. Ah, kò lè ṣe. Ṣé kí ni kó máa knock iṣẹ́ jálábì?
Ó dà, Ẹ̀yin àti ẹ náà lẹ mọ wá ara ń bọ̀, tèmi náà mọ̀ pé kó wá sí nǹkan tó lè ṣe tó máa táyé máa tẹ́wọ́ gbàdúgbò ọ̀rọ̀ tí mọ̀ pé ní irọ́ ni.
Kí ló wá fi kú?
Bó bá sòdodo, irọ́ ló máa já sí. Bó bá dẹ̀ tó parọ́, irọ́ náà ló tún máa já sí, kò lè gbọ́ sòdodo.
Fìlà yín lè fine
Wà programmọ́tò bẹ́ ṣe ń sọ.
Ẹ̀yin ìyàwó mi, ẹgbẹ́ iṣẹ́ fìlà yìí fine báyìí.
Àfà.
Ẹ type, ẹ̀yin obìnrin tó bá ní kó fine ṣe ẹni kí n filẹ̀.
Ẹ fáyìn, àfà, àfà, ẹ fáyìn, àfà, ẹ fáyìn, ẹ má bẹ̀rẹ̀ lọ́wọ́ kò ní kẹ́ ti béèrè.
Kí wá wọ gíní kan. Kí wá wọ gíní kan sí báyìí, kẹ́mi náà fi máa.
Ẹ, ah. Bàbá Ádámọ̀, bàbá Ádámọ̀, ẹ gbọ́ tèmi jàre, bàbá Ádámọ̀. Mo ní nǹkan tí mo fẹ́ sọ fún bàbá Ádámọ̀. Ẹ lò ó, ṣe ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín o.
Mo ní àbúrò mi kan tó ń wáṣẹ́ ni, mo dẹ̀ ti pàpà níwọ̀n ayé nígbà wọ́n ní àfi tẹ́ ẹ bá fà wọ́n lọ́dà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Wọ́n ń dà mí láàmú bíi tèmi wà níbà yìí.
Ta ló fẹ́ pẹ́ pè?
Mo pàfà níwọ̀n ayé nígbà.
Níbo ló ń tàn wà?
Nàìjíríà ló wà, Cameroon lèmi wà, because èmi náà ti béèrè ẹ̀pẹ́ ti sọ pé ẹ̀fẹ́ Cameroonize, ẹ jọ̀ọ́, ẹ bá mi ẹ̀pọ̀ àwọn tó wà Nàìjíríà.
Iṣẹ́ kí lẹ́nu tọ̀hún náà ń wà?
Ìyànà bàlàbúrò mi yẹn ń gbé.
Iṣẹ́ kí ló ń wà?
Iṣẹ́ gíláàsì ló máa ń ṣe, àwọn tó máa ń fi gíláàsì sínú ilé ẹ̀ ló máa ń ṣe, ó dẹ̀ máa ń ṣe iṣẹ́ àná.
Èmi kọ́ ló máa so mọ́ ẹnjìníà la máa connect onítọ̀hún mọ́.
Mo dẹ̀ ní
Ẹni ká fa.
Ẹ ń bọ̀ tó wá sọ fún mi pé a gbọ́
Ẹ sọ pé kí àfa Ẹ sọ, ok, ẹ sọ pé mo sọ fún àfa yìí nígbà náà lè wà ní program báyìí, kán fún onítọ̀hún ní nọ́mbà ẹnjìníà, kán connect onítọ̀hún mọ́ ẹnjìníà, kán sọ pé mi mọ̀ ní kó mu wá bá wọn.
wọn náà gbọ́dọ̀ gbọ́dà lọ́dọ̀ yín ni.
Gbogbo àwọn iṣẹ́ àwọn èèyàn tá à ń talẹ̀ fún tó fẹ́ kọ́lé, àbí bí site wa náà tá à ń ṣe àwọn iṣẹ́ ń bẹ̀ tó fẹ́ ṣe glass, tó ń tàn bá ti wà trustworthy tí ò ń ṣe oní.
Ó wà trust, ó wà trust. Ẹ jẹ́ bá wọ́n ti fẹ́ pa mí nígbà èmi náà dẹ̀ rí ṣe. Ẹ jẹ́ ẹ ṣàánú mi, bá má tẹ̀ má tẹ̀lé má lè máa ṣe ti láìpẹ́.
Sọ bí fìlà yìí ṣe wà yìí báyìí, fìlà yìí ń dá mi lọ́rùn, inú mi dùn pé kò yá o.
Àfa alẹ́ fàyìn, àfa ẹ fàyìn, ọkùnrin ní kẹ́ ti
Bá ṣe báyìí, mo fẹ́ kó máa ṣe gbẹ́nu sọ̀rọ̀ ni mo ṣe yìí o. Tí bá ṣe báyìí, àràmọ́dá. Mo ti sọ fún yín o, ẹni kọ́ lọ bá àfààyè nígbà.
Ok, màá pè wọ́n tó bá ti dọ̀la. Ẹ ṣeun, kò ní bàjẹ́ àfa. Ẹ wo, ẹ fi ọkọ lọmọ lẹ, ẹ má bàjẹ́ jẹ́. Ibi tẹ́ bàjẹ́ dé yìí ti tó àfa o. Ibi tẹ́ bàjẹ́ dé yìí ti tó àfa o. Ayé ẹ ti bàjẹ́ o, ẹ fílẹ̀ bó ti wà yìí o, kò rí nǹkan ló.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa fowó sínú àkáǹtì yẹn, gbogbo ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ o.
Ọlọ́run á dẹ̀ bá fún bàbá wa yìí lálàáfíà o. Ọlọ́run á bá fún ọ lálàáfíà o. Olówó ta fẹ́ fún wọn bọ̀tọ̀, Ọlọ́run á bá fún ọ lálàáfíà. Ọlọ́run á bá fún ọ lálàáfíà. Ọlọ́run ará láàánú fún wọn. Ọlọ́run á fún ọ lálàáfíà. Àfà, kò ní bàjẹ́ fún àfà Saheed Shittu o. Iná ò ní tánwó yín o, iná ò ní tánwó yín.
Àmín. Mo fẹ́ wọlé.
Nípa àtà ọ̀dẹ̀ ní ká yín pẹ̀lú àṣẹ Ọlọ́run, wàrà faná òmùnkánná àlẹ́ àgbéga àgbéga ńlá báyìí lọ́lọ́run máa ṣe fún yín.
Àmín.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣé ó pọ̀ sá. Naam.
Tọ́pẹ́.
Gbogbo ẹ̀yin tí ẹ bá wa fowó sínú àkáǹtì náà, Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o. Ọlọ́run á pẹ̀lú. Ah, brother wa kan, wọ́n send ₦20,000. Ẹ jẹ́ ká wo, mo fẹ́ ṣí àkáǹtì yẹn, network ò tí jẹ́ ń rí ṣe o. Bẹ́ẹ̀ kí awoye tó ti wà níbẹ̀ tó ti sẹ̀. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín. Brother wa, brother Taofik, Wọ́n fún wa ní 20,000, àwọn náà fún wa ní 20,000 yẹn láti United States of America. Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín, Ọlọ́run ò ní dójú tì yín. Gbogbo ìdáwọ́lé yín kọ́lọ́n jẹ́ ó yọrí sí dáadáa. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ṣé ẹ̀yin ṣe ní kí n fi fìlà yẹn lẹ̀ báyìí kó máa wà báyìí? Ṣé kí n fi lẹ̀ báyìí? Ara mo fi dá tí n bá ṣe báyìí, ara mo dá ṣó lọ báyìí. Ara Ọlọ́run jẹ́ aṣoríire. Ah, ah, àkáǹtì ò tí ì ṣe, ẹgbàá mi o, ó yẹ kó ti ṣí báyìí. Ah, owó yẹn ti wọ 380 something thousand, 380,000. Ah ah, lọ́jà sóríire, 380,000. 2,000 wà nú ẹ̀ o, is equal to minus mi ti yọ 2,000 kó bẹ̀, 380,000. Kátó pé mo ti ok, mi náà fi 2,000 mi ṣe gbogbo tó wà ń bẹ̀ kàkólẹ̀ 2,000. Wáyé tí mo kàkólẹ̀ 2,000 mo àgbòjì fi 2,000 mi náà lẹ̀ kátó pé 380,887 87 naira 93 kọ́bọ̀. Iye tó wà bẹ́ẹ̀ nìyẹn, ₦380,887 93 kọ́bọ̀. Lọ́jà sóríire. Ẹjọ́ tó lọ Ọlọ́run, gbogbo ẹ̀yin brothers wa, sisters wa, ẹ jẹ́ ká ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́. À ń gba fíṣẹ̀ bí ilẹ̀ fún brother wa kan tí wọ́n last dent, tí tírélà gun orí ẹsẹ̀ wọn kọjá débi pé ó condemn ẹsẹ̀ wọn, wọ́n gé ẹsẹ̀ wọn. Àwa ń contemplate, kò ń ṣe aráàta o, èèyàn mímọ̀ lónítọ̀hún jẹ́, èèyàn mímọ̀ lónítọ̀hún jẹ́ sí gbogbo wa. Even Dr. Alifulani mọ̀ ẹ ó jọ̀ tó lọ́lọ́, àwọn èèyàn gidi mọ onítọ̀hún, àwọn èèyàn Dr. Alifulani náà mọ̀, èmi mọ onítọ̀hún dáadáa, àwọn èèyàn, àwọn àfa Ibrahim, everybody ló mọ̀ lọ́mọ onítọ̀hún. So làwọn gba fífẹ̀ bí ilẹ̀ ìfọ̀nítọ̀hún. Sàlámù alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam. Ẹ ǹlẹ́ sà o.
Àpètò afáfẹ́ ti ṣètò.
Àwa nìyẹn sà.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín ya Allah sà.
Ṣe rí ẹran lọmọ.
Onírọ̀.
Ó dijọ́ tó bá tó jáwọ́ lára kọ́nà ẹ̀ tó níyanjú. Ìlara ẹ lọ dìkan ṣe mú, ó dijọ́ tó bá tó jáwọ́ lára kọ́rọ̀ ẹ̀ tó níyanjú. Kíní kan tó wá wà táwọn èèyàn mọ̀. Ṣe rí, kò sẹ́ni tó tẹ̀lé bọ̀bọ́ yẹn tí ò kàgbákò.
Oh oh.
Mo bá Dr. Alifulani dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba àlá.
Ẹ sọ̀rọ̀ ẹni pé kò sẹ́ni tó tẹ̀lé bọ̀bọ́ yẹn tí ò kan àgbákò, kí lẹ rí tẹ̀lé sọ bẹ́ẹ̀ sà?
Tí ò kàgbákò. Ẹ ṣe torí tọlọ́run. Torí mo jókòó, mo rò ó. Nígbà tí ó jáde, wọ́n hàn pé ó ṣe bí ọmọ ojú ọ̀rọ̀ lárí ìgbà tó ń ṣe campaign. Ó bẹ̀rẹ̀ sí sá síbi sásọ̀hún, ibi tó ti pè, ibi tó ti pè, ó ṣe bàlàbàlà bí ọbẹ̀ tó ti yọ̀, ó ṣe bàlàbàlàbàlà, ó kóra ẹ̀ jọ, ó kó àwọn kan jọ. Ó lọ́wọ́n aṣíwájú blog àwọn lọ sábùjá fún ọdẹ, ó ṣe bàlàbàlà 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 bàlàbàlà. Mo ro kinní kan jẹrin, mo sọ fún ẹnìkan, mo ní ó lè jó lóbùkún yìí gan ló wá da gbogbo nǹkan rú mọ́ wa lọ́wọ́ tó fi di gbogbo ẹ̀ dàrú pàrọ̀ pé bàbá yóò mójútó gbogbo kinní mọ́. Because ká ní pé Ọlọ́run padà gbé glory síbẹ̀ yẹn ni, kò sí bí bàbá yóò ṣe ní pera ẹ̀. Ẹ mú yẹn dání ní number one. Ó pọ̀, mo ìfẹ́ sọ̀rọ̀ yẹn tó ọ̀rọ̀ yẹn ẹnu mo kọ̀ rọra kọ́ tibẹ̀ yẹn ni kó kàn lè yé yín. Ìyẹn jẹ́ number one. Number two, ẹ wo ẹni tó lọ ń dúró fún tó ń fojú àwọn èèyàn gbolẹ̀. After àgbà tó dúró fún tán, tó ń fojú àwọn èèyàn gbolẹ̀ lórí irọ́ kan bíìlì ẹ̀ tó ń ṣe tán mọ̀, kò pósù kan ni Ajagungbadé bẹ̀rẹ̀ sí gbógun ti yẹn o, tó di pọ́lọ́hún yẹ̀yẹ́ yẹn o. Mi ní sọ ju yẹn lọ, ẹ dìbẹ̀ yẹn náà mọ̀.
À ń gbọ́ yìí.
So gbogbo àwọn èèyàn wọ́n lè ka ní bíi márùn tẹ́ pé láti súnmọ́ máyì wọ́n máa ń kàgbákò ni. Ẹ wo, Ọlọ́run bá ṣe dára fún Yẹ̀sà lọ́kà. Ìsàlùlọ́kà ó kọ́kọ́ ti bàbá ẹ títí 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 títí. Nígbà tí wọ́n wò pé eléyìí ò ń ṣe ọmọlúwàbí, wèrè lélẹ́yìí, ó jára ẹ̀ lọ́dọ̀ ẹ̀, ó yọ sẹ́yìn. Ìbá súnmọ́ ẹ̀ dé bí ẹ̀wọ̀n tó yányán. Ṣẹ́rí àwọn tó sì ń tẹ̀lé ẹ rí pé ìgbà tí Dr. Alifulani súnmọ́, Ó kọ́kọ́ wá, ó mọ̀ dáadáa. Wá wò pé, ah, eléyìí tó ṣe pé gbogbo ohun tá a bá ti sọ láṣìírí, tó bá ti dóra afẹ́fẹ́, kí ni máa ń wú eléyìí bí wèrè ni, tó kò máa ṣe málàmálà yìí, eléyìí kan máa bá tèèyàn jẹ́ ni o. Ìyẹn wá sá sẹ́yìn. Ṣẹ́rí, wọ́n sọ nǹkan kan pé ẹlẹ́tanú pẹ̀lú ọ̀dàlẹ̀, abatẹnijẹ́ àtònílara. Ṣẹ́rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹni tí yàn ń jìnnà sí ni wọ́n o. Mo wá fẹ́ lọ promise yín, ẹ lọ dín nǹkan kan mú lálẹ́ yìí. Ẹni tó bá ṣì ń tẹ̀lé ìfún tìyàwó lé, ẹni tó bá ṣì ń tẹ̀lé ẹran ọlọ́mọ, tó bá ṣì ń tẹ̀lé ìfọba tó ní mí búra, kò sẹ́ni tó ní kábàámọ̀ burú lẹ́yìn máa yẹn, because kò láníyàn tó dáa. Ó wá ń parọ́ kan, ẹ lọ dín nǹkan kan mú, ó máa ń parọ́ kan. Á lóun wá gba àwọn àgbàlagbà lẹ̀.
Bẹ́ẹ̀ni, tó máa ń
Òun wá gba àwọn àgbàlagbà lẹ̀, ó fi ń kọ́ wọn sàrómà ẹ̀, ó fi ń kó wọn jẹ pé òun á tọ́ àwọn àgbàlagbà kan lẹ̀, òun á tọ́ àwọn àgbàlagbà kan lẹ̀. Mo wá rántí nígbà tí ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ nínú Ramadan, tí ó wá lọ ń sọ ọ̀rọ̀ kan, á, ọ̀rọ̀ yẹn bà mí nú jẹ́. Ó wá ń sọ pé olójú màálù 16, ṣọ́ra ẹ o, má ta.